Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú ògún ní dàbí nírè kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ̀ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí lókè òkun ni wọ́n ń kan sára sí fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó gbé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Àbáàsì, Ọlọ́run ló rán ẹ. Asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Àbáàsì, ìwọ pátá ìwọ lòdàn, asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí, gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀, Yorùbá ká ronú wa. Okùn ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.
Ooo, mo tún kí wa o. Mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì ti lè máa wò mí kedere. Ẹ mà tún kú àbọ̀ sórí ètò yín, ètò wa, ètò gbogbo ìlú, ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dáyé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi lè máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà o, mo dúpẹ́ o fún gbogbo ẹ̀yin alátìlẹyìn mi káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Èyí tó ṣe pé ẹ̀yin gangan ni ìtàn tẹ́ ẹ̀ ní tán, ẹ̀yin ni àṣà tẹ́ ẹ̀ ní sá, ẹ̀yin lẹ̀ ń dá sọ́rọ̀ wa pé báwo ni ogún àwọn baba ńlá wa, báwo ni ò ṣe ní wọ̀ọ̀kùn, báwo ni àjogúnbá wa, báwo ni ò ṣe ní wọmi ní ojú ayé wa, tí ìtàn wa àti àṣà wa tí ó máa lọ, tí ó sì máa wà bẹ́ẹ̀ títí ayérayé. Mo fi ń dúpẹ́ o, mo máa lóore. Ẹ̀yin bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́ lórí ètò yín, ètò wa, ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Laji Abbas, Ààrẹ Òpìtàn àkọ́kọ́ ní tìbútòrò ilẹ̀ Yorùbá. Ètò ìtàn Yorùbá la gbé kalẹ̀ fún àṣà àti ìtàn wa. Báwo ni ìtàn wa, báwo ni ò ṣe ní parẹ́, báwo ni ogún àwọn baba ńlá wa, báwo ni ò ṣe ní wọ̀kùn? A rí wípé ní àsìkò tá a wà, ọ̀pọ̀lọpọ̀ nínú wa àná ní àṣà, ní pé àbìkítà fún àṣà àti ìtàn mọ́.
Tó ṣe wípé ibi tí a bá yé lónìí ni à ń pè ní ojú ọ̀nà. Ṣùgbọ́n àwa dìde, a sì ń làkàkà pé èyí tí àwọn bàbá wa fi lé wa lọ́wọ́ kò gbọ́dọ̀ bàjẹ́ o, kò gbọ́dọ̀ bàjẹ́ o, ogún àwọn bàbá wa kò gbọ́dọ̀ bàjẹ́ o. Ìyẹn lọ̀rọ̀ ìtàn. Iná ni pé bó ni ìtàn wa, bó ni ò sí ní bàjẹ́. Ìdí nu ìní gbà wá lákòókò púpọ̀ ní òní, ìní gbà wá ní àkókò púpọ̀. Mo sì kí gbogbo àwa mùsùlùmí òdodo pé a kú oṣù Ramadan tí a wà nínú rẹ̀. Oṣù yọ ẹsẹ̀ yọ ẹsẹ̀, bí eré bí eré, ó ń lọ náà nu, ó ń lọ náà nu. Mo rò yí pé tí ilẹ̀ bá ṣú lónìí, àwẹ̀ yóò bá di 21. Tí ilẹ̀ bá ṣú ní òní, yóò di 21 tí ìbá sí lọ́dọ̀ tiyín tí ilẹ̀ bá ṣú ní òní. Ó ń lọ inú. Àwẹ̀ Ramadan náà ni àwẹ̀ tó gbé àwa mùsùlùmí òdodo. A máa rí gẹ́gẹ́ bí oṣù kan tó ṣe wípé a fi máa ń súnmọ́ Ọlọ́run. Oṣù òṣùpá la sì fi máa ń wà, kì í ṣe ti oṣù òòrùn. Nínú Àlùkùránì wa, Ọlọ́run sọ nípa nǹkan méjì tó ń fi ń ka ọjọ́, òṣùpá àti òòrùn. Àwọn orílẹ̀-èdè kan máa ń lo oṣù òòrùn, àwọn orílẹ̀-èdè kan máa ń lo oṣù òṣùpá. Àwa lọ́dọ̀ wa náà ilẹ̀ Yorùbá, ṣáájú káwọn òyìnbó ó tó dé, òṣùpá làwa ń lò. Náà la fi máa ń pè ní oṣù. Òṣùpá náà ni àwa náà ń lò. Tí wọ́n bá ní monthly, wọ́n mú látara moon náà ni. Òṣùpá ni à ń lò. Ọdún àwẹ̀, kódà kéèyàn wá mọ òǹkà rẹ̀ yí pé Ọlọ́run wá ní kí làákàyè rẹ̀ ó pé, èèyàn tó gbọdọ̀ wá sọ́lẹ̀ yí pé ọjọ́ báyìí la máa wẹ̀, ó dá mi lójú ni ọjọ́ báyìí la mú un. Torí pé Ọlọ́run ọba ṣe yóò wù ní. Tọ́lọ́run bá ní kó sùn ọ jáde, tó bá wù ó lè pé, tó bá wù ó lè dín. Ẹ̀ bó ṣe wù Ọlọ́run ní í ṣe ọlá. Ìdí nu ṣe pé mímú ọjọ́ tá bẹ̀rẹ̀ àwẹ̀ ó ń bẹ lórí ọ̀dọ̀ àwọn olórí àáfàá. Yálà o, nílẹ̀ Yorùbá, a ní tá ń pè ní rọ́bítà, tí gbogbo àwọn àáfàá ìmáàmù tí wọ́n kóra wọn jọ síbẹ̀. Léyìí tó ṣe pé mo rò pé bàbá wa ìmáàmù Adó Èkìtì, àwọn ni ìmáàmù àgbà gbogbo ilẹ̀ Yorùbá ní òní. Ọ̀dọ̀ wọn iná lọ̀rọ̀ ó ti jáde kó tó wá lọ sí àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan, láti àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan yóò tún wá lọ sí àwọn ìlú. Tó bá wá jù ọ̀dọ̀ Sultan Sokoto, iná ní gbogbo wọn. Wọ́n tún ní ẹgbẹ́ tó ṣe pé ó tó ga, tó pé àwọn Yorùbá náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn tó jẹ́ Mùsùlùmí ilẹ̀ Ìgbò náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n á tún fi tì sọ́dọ̀ Sultan Sokoto. Ṣùgbọ́n ká àáfàá kankan wá jáde, yálà nílé ẹ̀kọ́ kan ni o, àbí ní kinní kan nìkan wá lòun mú ọjọ́ lẹ̀, tó o bá mọ̀ ọ́ mọ̀ ni. Ìṣọ́ àìpé kọ́ wà á máa sọ ní ọjọ́ lọ́gbọ́dọ̀ èyí bọ́ lọ́hùn náà. Wọ́n dàn wọ́n nílẹ̀ Haúsá tọ́pọ̀lọpọ̀ rẹ̀ yíwọ́. Láàrin la bá wo àwọn ilẹ̀ Lárúbáwá náà, ọjọ́ múmú àwẹ̀ wọn nígbà míì wọ́n á máa jọ fi takora wọn. Kò sí láì fi bí eyín o. A lè sọ pé ọjọ́ tí Saudi bá bẹ̀rẹ̀, iná bẹ̀rẹ̀ bí. Táwa bá rí ń bí, táwọn ò bá rí lọ́dọ̀ wọn. Irú ẹ̀ ti wà nígbà ayé àwọn sàbí ànábì náà tí wọ́n fi ìmọ̀ yanjú ẹ̀, tí ìdájọ́ ẹ̀sìn sì wà ní orí rẹ̀. Ṣùgbọ́n èyí ń kọ́ ni àwa fẹ́ lọ. Ìtọ́ka wa ni wípé a kí gbogbo Mùsùlùmí òdodo. Bákan náà mo sì kí àáfàá wa Jackman. Mo kí àáfàá wa Jackman. Ẹ rí i pé ọ̀rọ̀ ìtàn, ṣùgbọ́n lè mọ̀ láti bí mi, èmi máa fi wọlé lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Mo ti máa ń wo àáfàá wa Jackman, kéèyàn ó jáde téèyàn bá ṣe àṣìṣe, a rí lára àwọn bàbá tó bí àwa, a rí lára àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni Ọlọ́run tá a rí. Àṣìṣe mo ṣe yìí nígbà ọ̀rọ̀ ń ṣẹlẹ̀ láàárín Àdàbí àti Mọ̀rìkàsí, tọ́rọ̀ pọ̀ rẹpẹtẹ ńgbà náà. Ọ̀pọ̀lọpọ̀ náà ni wọ́n sọ ọ̀rọ̀ tó ṣe pé àwa tá a jẹ́ ọmọ kí tá a sì ń jẹ́ olùtẹ̀lé àwọn àáfàá, à ń dáwọ́ bo ẹnu, a sì ń dáwọ́ bo etí, kódà à ń dáwọ́ bojú ni pé irú kí làwọn àáfàá wa wá ń sọ yìí. Nígbà ọ̀rọ̀ parí, àáfàá Jackman jáde pé àtàwọn náà bá sì tó ń gbọ́, àwọn á máa kábàámọ̀ pé èmi náà mo sọ gbogbo ilé. Ọ̀rọ̀ ẹ̀sìn wa máa ń ṣẹlẹ̀ tí ìdájọ́ ẹ̀sìn ó wá wáyé. Mo ti wá rí bíi méjì sí mẹ́ta rẹ̀ tí àáfàá Jackman tí wọ́n pè wọ́n ṣàkíyèsí, àbí tí àáfàá mi ó wá sọ̀rọ̀, tá àáfàá Jackman wá ní àwọn gbà tí wọ́n sì tún balẹ̀ lórí. Èyí tí wọ́n ń pè lóní mímọ̀ nù. Ẹnìkan ò mọ nǹkan tán láyé. Ó sọ pé mo mọ ìtọ́lọ̀ ní ìmọ̀. Ọmọ kéèyàn a máa nímọ̀ jù yẹn lọ ńgbà mí o. Ó sì ń bẹ lábẹ́rẹ́ tí ń gbà kí ìjọ tí ó bá kọ́ ọ lẹ́kọ̀ọ́ ọmọ ńlá ló ń lẹ̀ ní. Yálà wá fẹ́ o, ọkọ̀ ọmọ pé èyí Eléyìí ó ń kọ́ mi ní tí ì mọ̀. Nígbà tí àwọn àáfàá wa Sheikh, mo rò pé Kánò kọ́ làwọn bàbá wa, Sheikh wa Adam Yahya, tí wọ́n pe bàbá wa Jackman sí àkíyèsí tó ró ní mímọ̀, a gbọ́dọ̀ lu bàbá fún un. Yálà o, èèyàn gbọ́dọ̀ pọ́nlé, o lè jù lọ lọ́jọ́ orí o, ẹ lè jẹ́ ẹgbẹ́ o. Kì í ṣe bí yes daddy o, kì í ṣe bí yes daddy o. Nígbà rí torí àwọn ẹni Ọlọ́run wọ́n pe nìkan lọ́mọ kí àwọn àáfàá wa làwọn ẹni Ọlọ́run máa ń pe gbogbo èèyàn. Tí wọ́n wá ṣàlàyé fún wa nípa ọ̀rọ̀ àwọn sàábé àti ọ̀rọ̀ ó ṣe ràkúnmí. Ńgbà bá tó wojú kẹ́tẹ́kẹ́tẹ́, ràkúnmí kọ́, okùn ni, chain ni, tí wọ́n ṣàlàyé nípa rẹ̀. A gbọ́ méjèèjì, a sì tún bá àwọn kan. Ṣùgbọ́n táwa ń wà tí èmi fi lọ bẹ̀ tí mo fi kí wọn ni wípé kálàáfíà wà. Mo cherish ẹ̀ gidi gan. Mo bùkátà yí pé kálàáfíà wà ní gbogbo àwùjọ wa. Torí pé tálàáfíà bá wà láàráyé gbé. Kò sí tí bàbá wa Sheikh Adam, bàbá tó ní Mọ́ríkàsì lágége, ní tí wọ́n ṣe wàhálà lé lórí jù náà ni wípé bóò ni àlàáfíà ó ṣe wà, bóò láṣẹ jọ́ kan. Bàbá sọ pé tó bá kú òun bẹ́ẹ̀ lọ́dọ̀ lẹ́sìn Islam, lọ́dọ̀ àwa tá a jọ jẹ́ ẹlẹ́yà kan náà ní láàfin lè rí ayé gbé. Àìmọye àwọn Christian tí wọ́n lọ bá bàbá, àìmọye àwọn èèyàn tí wọ́n lọ bá bàbá, bàbá ò fi ti ọ̀rọ̀ ẹ̀sìn ṣe tó bá ti di bí ọ̀rọ̀ ìlú, ọ̀rọ̀ àlàáfíà. Bàbá gbà pé káàjọ́ kan là wá ń ṣe, káàjọ́ kan là wá ń ṣe. Ẹ má jẹ́ wọ́n yà wá lọ́tọ̀ọ̀tọ̀, káàjọ́ kan là wá ń ṣe. Tá bá wá rí èèyàn tó bá wá ń lo orípa àwọn ẹni bẹ́ẹ̀, bẹ́ẹ̀ mi náà ṣe ń sọ̀tàn nísìnyí, tèmi ni wípé tí téèyàn bá pè mí, Ààrẹ Laji Abbas bò mí, ìmọ̀ mo mọ àwọn èyí tó mọ̀ mí tó súnmọ́ mi, ìmọ̀ olùwádìí lèmi, mo mọ ohun tí mo mọ̀. Èyí tí ìbá máa ń sì ṣèwádìí, tá a bá sì ṣèwádìí tá a bá rí dógóńgó, ẹni tí ó sọ pé kò rí bẹ́ẹ̀ ló mọ̀, àbí tí ìwọ náà bá wà lè rẹ́rìí tiẹ̀ mú wá. Tó bá ti rẹ́rìí mú wá, síkè náà mo gbà fún alhamdulilayi. Gẹ́gẹ́ bí èmi nínú tí ẹ̀sìn tèmi tọ́kọ́ èmi ni wípé téèyàn bá ròdodo ọ̀rọ̀, má bòdodo ọ̀rọ̀ lágídí, ẹni búnú. Torí náà inú mi dùn púpọ̀ nípa àtúnṣe tìjẹrin àti ti àná tí àfàwà Jackman ní Ìlọrin àtàyèsí tí wọ́n ṣe. Káwa náà sì kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Kí la fẹ́ gbà bí ká máa búra wa? La fẹ́ gbà bí èèyàn lè mọ̀rọ̀ wá nígbà wọ́n mọ̀rọ̀ kàfàrà wá, ọ̀rọ̀ pọ̀ lé lórí. Pé à kíní kankan kan ẹlòmíì ọkàn jáde bá ti gbọ́rọ̀ kan kò ní lè ṣèwádìí gan tí ó fi máa búyàn. Ẹ wo nínú Islam, a lè gẹrí, a lè fá orí, kò sí tó burú ńbẹ̀. Lọ́dọ̀ ẹlòmíì, ẹlòmíì sì bùkátà pé tọ́ ọ̀bá joro gbọ̀n lẹ̀ kí irun gbọ̀n rẹ̀ ọkàn pé ọ̀wọ́ náà tó bá àti inú àwọn tó ṣe tí àwọn tó bá ti lè gé irun gbọ̀n báyìí, màláìkà Ọlọ́run ló pa. Èyí tá a gbé wáyé gan Ọlọ́run ní káfa kágẹ̀. Èyí tá a wá gbé wáyé tó sọ pé òjijì ló dé ìlà wá bùkátà rẹ̀. Irun abíyá, irun ìsàlẹ̀ gan Ọlọ́run fún wa, àdìsí faramọ́ káfa. Gbogbo àwọn nǹkan sẹ́yìn òní inú òpókèlò ni irùngbọ̀n wà nínú Islam. Ṣùgbọ́n gbogbo tó bá lè má láàfíà wá, a sì bá lọ́dọ̀ àwọn àgbàlagbà. Comparative máa ń bẹ, dialogue máa ń bẹ, àwọn mímọ̀ wọ́n jọ jókòó, ṣùgbọ́n àfẹ́ bára wa ṣe. Iná ní ń fa ọ̀pọ̀lọpọ̀ àṣìṣe tí ẹ̀sìn kọ̀ọ̀kan ọba ti dúró lọ́dọ̀ àwọn ti Islam nu. Ẹja wa lọ sọ́dọ̀ àwọn ẹlẹ́sìn Christianity náà, ìjọ wa lọ rẹpẹtẹ bí ìjọ eléyìí, ìjọ eléyìí, ìjọ eléyìí, domination ó kálukú, ìlànà ìjọsìn ó kálukú ò sì bára wọn mu. Redeem ò ní lọ jọ́sìn ní Deeper Life láíláí, Catholic ò ní lọ jọ́sìn ní Anglican, CAC ò ní lọ jọ́sìn ní Methodist, Sẹ̀lẹ́ ò ní lọ Jehovah Witness. Gbogbo èyí nígbà tí ò sí ṣọ̀kan lọ́dọ̀ tiwọn náà, àwọn tẹ́ bá fẹ́ pìsẹ́ǹtì ìṣọ̀kan fún wa ni ó. Ẹ wo tọ̀dọ̀ mùsùlùmí náà, ìjọ náà lọ rẹpẹtẹ, ṣùgbọ́n etí tí wọ́n fi yàtọ̀ ni pé gbogbo bíjọ wọn ṣe pọ̀ tó, wọ́n jọ kírun mọ́sálásí kan ni. Tẹ́nìkan bá ti ń jáde pé má kírun lẹ́yìn àwọn kan, àwọn ò ti mọ̀ pé àwọn eléyìí àwọn ọ̀tọ̀ Ọlọ́run nílé. Torí ànábì ní pé ń bá sòpinya láàrin wa kì í sara wa, ó ti mọ̀ ọ̀tọ̀ Ọlọ́run làwọn eléyìí. Tọ́ba wá kó bẹ́ẹ̀ làwọn ẹlẹ́sìn ìbílẹ̀, ìsìn tọ́rọ̀ òye ta ẹsẹ̀ ń jí ẹ̀sìn ìbílẹ̀ papọ̀ làwọn èèyàn rò pé kankan náà làwọn ẹlẹ́sìn ìbílẹ̀. Níbo eléégún àtoníṣàngó èfojú ríra wọn, ànàpamọ́kù wọn jà wọ́n para wọn ni. Bámbámbá làwọn ẹlẹ́sìn ìbílẹ̀ náà ṣe wà tó ṣe pé kò papọ̀. Ṣùgbọ́n lónìí báyìí wọ́n kàn wá da gbogbo ẹ̀ pẹ́ lórí ìbádé ọmọ ẹ̀sìn kí ló ṣe ẹ̀sìn ìbílẹ̀, ìwọ náà ló ń ṣe fá, ìwọ ló ń ṣe Ṣàngó, ìwọ ló ń sọ Bàtálá, ìwọ ló ń ṣe Èṣù, Ló ń ṣe Ṣànpọ̀nná, ìwọ ló ń ṣe Ọ̀ṣun, ọmọ tó ń ṣe ni. Ẹ̀sìn tá a ní nílẹ̀ Yorùbá pọ̀ ṣáájú Islam and Christianity, ọ̀pọ̀ rẹpẹtẹ tó ń kálukú dára wọn mọ̀. Tèmi bá jẹ́ ọlọ́sùn, wọ́n ti mọ̀ pé ah, ọlọ́sùn ni. Tí n bá jẹ́ olóòṣò oko, wọ́n ti mọ̀ pé olóòṣò oko ni. Orúkọ tá a sì ń jẹ́lẹ̀ Yorùbá yìí máa ń sọrú ẹ̀sìn tá à ń sìn. Tá a bá ní ẹ̀fún ṣe tán, gbogbo wa la ti mọ̀ àwọn tí wọ́n ń jẹ́ ẹfun ẹfun. Wọ́n ní tá a bá jẹ́ kí odò kó gbólóòṣò oko lọ, yóò mọ̀ lérí pé ọpẹ́lọpẹ́ sẹ́sẹ́ ẹfun wájú òun. Àwọn olóòṣò oko nù. Àwọn ọlọ́ya ń bẹ, àwọn èṣù ń bẹ, wọ́n pọ̀ báwọn. Àwọn oní ọbalùfọ̀n ń bẹ, àwọn ọlọ́bàtálá ń bẹ. Gbogbo kálukú ní ẹ̀sìn tiẹ̀. Àwọn akẹ́kọ̀ọ́ tá a bá ti rí idẹ lẹ́sẹ̀ wọn, wọn ó ti mọ̀ yí pé èyí tí wọ́n ń ṣe nìyí. Irú èmi ní, èmi ò bùkátà gold, idẹ ni tàbí silver, torí pé nínú ẹ̀sìn a sì ráwọn àfáà tó jáde táwọn mìíràn tó mẹ́rin wá gbà nínú Islam, yẹn lè lo, ọkùnrin lè lo gold, wọ́n fi gold tì sí ara obìnrin nínú Islam. Aráwọn àfáà tó jáde tẹ́ni pé rárá o, ọkùnrin náà lè lò. Tó kálukú náà bá ti mú ẹ̀rí wá, ọ̀tọ̀ ni ìmọ̀ sì lọ rẹpẹtẹ. Kí ni ó gbé èèyàn wọná? Iṣẹ́ téèyàn bá ṣe ni ó gbé èèyàn wọná. Kí ni ó gbé èèyàn wà lìjánà? Iṣẹ́ téèyàn bá ṣe ni ó gbé èèyàn wà lìjánà. Kí lọ́lọ́run sì nífẹ̀ẹ́ sí náà ní iṣẹ́ rere. Iṣẹ́ rere túláàsì ni kó o kírun, túláàsì ni kó o jọ́sìn fọlọ́run, bóyá o jẹ́ mọ́ Christian kó lọ ilé ìjọsìn, túláàsì ni bóyá ojó nífá, ojó lẹ́sìn ìbílẹ̀, kó o sí lọ nílànà tó mọ̀ tó fi lè pe Ọlọ́run rẹ. Túláàsì ni wọn ìbáyàn náà tó o bá ṣe, ó jìyà lọ́dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n tí ó wàá gbé ọwọ́ àlìjẹ́nà ní tá a bá ṣe fúnra wa tó fẹ́ fi ríjọba Ọlọ́run, ní tá a bá ṣe fúnra wa dáadáa tó o bá ṣe fún aráyé. Làwọn kan sọ pé àwọn ni wọn ò rèrè jẹ bódà láríà àfẹ̀dá yòówù tó ń ṣàǹfààní fọ́mọlà kejì. Bó o kírun, bó o lọ ṣọ́ọ̀ṣì, bó o jó nífa, táàrí wúlò rẹ ládùúgbò, táàrí wúlò rẹ nú ẹbí, táàrí wúlò rẹ nú ara, táàrí wúlò rẹ láàrin àwọn ọba, a jẹ́ pé o mọ̀bí. À ń pariwo àwọn Fúlàní Haúsá lónìí, wọ́n nífẹ̀ẹ́ ara wọn ni. Nígbà wọ́n fún wọn ní slot iṣẹ́, àwọn Ìgbò tó tà, Haúsá sì tó rà lọ́wọ́ wọn, wọ́n sì tó pín fáwọn èèyàn tí wọ́n lọ́fẹ̀ẹ́. Ẹ a ti dìbò ní ìsìn o, àtàwọn federal rep àti àwọn state rep àti àwọn senator wa, ẹ̀já wò nígbà wọn bá dé, kẹ̀kẹ́ ẹ̀rọ ọlọ́ta náà ní orí wọn ti kú ni wọ́n máa rà. Èèyàn wo lẹ́sọ̀ de èèyàn? Ọmọ mélòó lẹ rán yunifásitì? Èèyàn ọmọ mélòó lẹ rán lọ kàwé l'abroad mọ́? State kankan ò ṣe mọ́, àwọn ọmọ wọn nìkan ni wọ́n ń lọ. Èmi lọ́mọ, ìwọ lọ́mọ, agbára wo ò pé. Ẹ lọ sí ilẹ̀ Haúsá, gbogbo àwọn ọmọ wọn, ọmọ Haúsá tí bá lọ ń kàwé ní abroad, wọ́n máa ń gbé wọn gẹ̀gẹ̀ báyìí ni. Àwọn ọmọ tí wàá lọ ń ṣẹrú ń bẹ̀, wọ́n ó tó máa ṣiṣẹ́, wọ́n ó tó máa kàwé. Ẹ lọ sí UK, bá àwọn tó wà ń bẹ̀ léèrè. Sáwa náà láwọn gómìnà, láwọn mínísítà, gbogbo lórí ibú lọ́pọ̀ jù náà àwọn tiwa. Ẹgbọ́n tí mo wí, olórí ibú, ẹni ibú, ọ̀tọ̀ Ọlọ́run, ọ̀tá lọ́pọ̀ jù náà àwọn ẹni tiwa. Gbogbo owó ìwọ̀n ọ̀dà kò sáwọn tẹ̀tẹ̀ ni wọ́n fún wa ní 3.2 million grant tí wọn ò filẹ̀. Wọ́n ní wọ́n fún àwọn àgbẹ̀ kọ̀ọ̀kan ní each local government ní 5 5 million, wọn ò filẹ̀. Owó ọ̀dà gbogbo owó ọmọ fẹ́ kàwé, àwọn akẹ́kọ̀ọ́ àbóyá mò ń ka, mò ń kẹ́kọ̀ọ́ lọ́wọ́, àwọn òbí mi ò lówó lọ́wọ́, mo sì ti kọ́ sí ọwọ́ kan, grant lọ́yà, bí mo ṣe ń kàwé kí n máa ṣiṣẹ́, kò sí ń tọ́jọ́. Ilẹ̀ lọ rẹpẹtẹ, gbogbo ilẹ̀ wa, ilẹ̀ Ìbàràpá, ìtọ́ bẹ́ẹ̀ láti ìjọba ìbílẹ̀ Ìdó tó fi lọ wọ Ìbàràpá méjèèje, ilẹ̀ ọlọ́ra ni tó sì kún fún àlùmọ́ọ́nì. Àwọn alówó lọ́wọ́ ti mọ̀ yẹn lọ́jọ́ tó ti pẹ́. Àwọn táwọn tó débẹ̀ nǹkan, kí ni wọ́n fi ṣe? Rádaràda. Ata wa la ń jẹ, ata Haúsá máa rin Yorùbá lọ́kàn, ata tiwa èrí èèyàn lọ́kàn. Tí wọ́n bá fi ata Haúsá ṣe bẹ̀ fún mi, yín ti mọ̀ pé ata Haúsá ni, torí yóò máa rìn mí lọ́kàn, kò ní tàbí tiwa. Ẹ̀dá ó ti ń bẹ nínú ara ni. Ẹran wa là ń jẹ ní nǹkan bíi ní káwọn òyìnbó tó dé, agbègbè alámọye ìrìn téèyàn rìn láti ilẹ̀ Haúsá kó tó débi sí ata tòmátò, ata rodo, gbogbo ẹ̀ ó lè rìnrìn àjò wá bí kọ́mọ̀ ti bàjẹ́. Ìdí nu tó ṣe pé obì táwọn ọba kó lọlẹ̀ Haúsá á ti bá wọn ṣe tí ó ti gbẹ dáadáa, tó ṣe pé kódà ní oṣù kan tí wọ́n bá ń kó lọ, Ní lè bàjẹ́ ìtọ́fà bẹ́ẹ̀ yẹn bá jobi tútù sẹ́nu èèyàn ó kú ni. Obì tá a ká lórí igi tá a sì pátá jẹ sáàkù ni. Ṣùgbọ́n torí wípé a fẹ́ kó lọ fún wọn lọ́hùn ńlá fi ń ṣe bẹ́ẹ̀. Àgbàdo wa là ń jẹ, ẹ̀gẹ́ wa là ń jẹ, èlùbọ́ wa là ń jẹ, iṣu wa là ń jẹ, gbogbo nǹkan wa là ń ṣe. Àmọ́ ńgbà tó yá tá a láwọn ọmọ àlè, àwọn olórí ibú, àwọn ọ̀tá Ọlọ́run, wọ́n bà gbogbo ẹ̀ jẹ́, wọn ò sì mójú tọ́rọ̀ agriculture. Tẹ́ ẹ bá délé Haúsá, wọ́n ń fún àwọn àgbẹ̀ wọn ní grant, wọ́n ń fún wọn ní loan. Lọ́dọ̀ tí wọ́n ń bì nǹkan, àwọn owó náà la tó fẹ́ fún ìgbégede ní tẹ̀ tí wọ́n ń gba gbogbo ilẹ̀ tán. Gbogbo pọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ tó yẹ kí wọ́n fáwọn èèyàn. Àwọn àdúgbò kan ń bẹ táwọn èèyàn bá ń gbé bẹ̀, ó yẹ wọ́n máa gbádùn ni. Ó yẹ kí ìjọba tó máa sanwó fún ẹni pé a dúpẹ́ lọ́wọ́ yìí ò tẹ́ ẹ̀ kú òlóko níbo. Ẹ lọ wo gbogbo ọ̀nà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tiwa báyìí. Ẹ dákọ local government kan tó ṣe títì kan yanjú lọ́dún 4. Ẹ dákọ local government kan tó ṣe títì yanjú lọ́dún 4 tíjọba Ṣèyí Mákindé lò yìí. Ẹ wá dákọ local government kan tó ṣe títì yanjú lọ́dún 8 tí Ajímọ̀bí náà lò lẹ́yìn. Ó ti dọdún 12 báyìí, ó ti tán, kò sí. Nígbà tí àwọn àrólé tí ń gba award best chairman ní Nàìjíríà, adúrú 700 plus local government ta ní tí àrólé ní Ìbàdàn North East tó ń gba award lórí kíni? Ó ṣèlú dá, ó ṣe títì. Sáwọn local government lè ṣe mọ́ owó wọn, democracy sọsápò làwọn gómìnà fi ṣe. Ìdínú tílẹ̀ Yorùbá fi ń wà lóko, ta fi ń wà lóko ẹrú. Ìní pé ààrẹ wa Síwájú Bọ́lá Ahmed Tinubu ti ń bọ̀, ètò ìdìbò ìjọba àbílẹ̀ àtúntò gbọ́dọ̀ wá. Gbogbo wọn máa ń pariwo lónìí, wọ́n rig election. Ìjọba ẹ ti ń rig ìbò local government ń kọ́sẹ́ ẹ̀yà wèrè ni. Sẹ́ńtà ẹ̀ńtà afẹ́ níwà local government chairman wo ló ṣe wàhálà, councillor wo ló ṣe wàhálà? Ṣèbí ìjọba gómìnà tí máa ń bẹ lórí àpèrè, gbogbo ara ti mọ̀ pé túláàsì ni pé kí ẹgbẹ́ rẹ̀ kó wọlé gbogbo ìjọba ìbílẹ̀ tí máa ń bẹ. Àárín yìí ń ṣe Buhari tún ní à ẹ jẹ́ kí chairman kí wọ́n máa gbowó wọn bí wọ́n ṣe ń ṣe ń jọ̀ àwọn wọn ń lówó wọn. Wọ́n ní rárá, wọn àwọn gómìnà wálé wọn lẹ́lẹ̀kúlẹ̀ ìmọ̀ nínú àwọn gómìnà wa ní o. Wọ́n láwọn olówó ọ̀nàwó wọn nínàkúnà, àwọn bá wọn, wọ́n wá ń gbowó lọ́wọ́, wọ́n wá ń fún wọn lówó oúnjẹ 10 mílíọ̀nù náírà lóṣù iná fáwọn chairman. Àwọn wàá máa bínú, alága ìjọba àbílẹ̀ wọn ò ṣe nǹkan kan, kí ni ó ṣe? Ìjọba àbílẹ̀ lọ́dẹ̀ ní títì tó pọ̀ jù Nàìjíríà, àti títì ìjọba àpapọ̀ àti títì ìjọba ìpínlẹ̀ kò tó ti local government. Ìjọ local government ló ní títì tó pọ̀ jù. Àwọn wọ́n sì ní títì tó lọ sọ́nà oko, gbogbo ibi tó ń jẹ́ ó ti wá. Mo lọ ṣe àwọn iṣẹ́ ìwádìí kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo wá rí àwọn oko, mo wá wò báyìí pé sọ́nà ni mọ́tò tá a gbé lọ agbélẹ̀, wọ́n wá fi mọ́ṣíìnì ọ̀kadà, wọ́n wá fi gbé wa pẹ̀lú ẹ̀ náà jága jùgù. Bá a ṣe ń gòkè láńgbòdù là ń bọ́nú ẹ̀ rẹ̀ lásìkò òjò yìí. Mo sì wá wo ibi tá à ń lọ, mo wá wo àwọn oko táwọn èèyàn ní, àwa ń ka bàá lọ. Mo wá mírí pé àwọn kan mọ̀ jìyà lọ́dọ̀ Ọlọ́run o, àwọn gómìnà àtàwọn ọ̀nàrẹ́bù wọ́n mọ̀ jìyà o, speaker ọmọ pẹ́ ná o. Adẹ̀ ń fojú rí i, àdẹ̀ lè wò ó pé ọ̀dà èmi kémi náà tiẹ̀ fàpẹẹrẹ lélẹ̀ pé lásìkò tèmi mo ṣe kínní kọ́dà ẹ̀rọ ẹ̀rọ erin lórí ẹ tó ń fẹsẹ̀ wá ilẹ̀. Ìdí nu tọ́pọ̀lọpọ̀ local government ló yẹ kó dájọba rẹ̀ ṣe. Ó yẹ kí local government míì nílẹ̀ Yorùbá kó máa lówó ju state míì lọ lókè ọya. Nílẹ̀ Yíbò, local government míì ó yẹ kó máa ní owó. Local government ń bẹ nílẹ̀ àwọn ilẹ̀ Ìbàràpá, àwọn local government ń bẹ ní Ṣakí, wọ́n ń bẹ lógùn bẹ́ẹ̀ rẹpẹtẹ, wọ́n ń bẹ lọ́ṣùn, wọ́n ń bẹ lẹ́kìtì. Ṣùgbọ́n sáájẹ́ wọ́n ṣàmúlò rẹ̀. Kò sí lànà à ń tẹ̀lé fúnjọ alága ìjọba àbílẹ̀. Ìtọ́ wá kù tí àwọn alága ìjọba wọ́n sàmọ́ wá máa wálẹ̀, wọ́n wá máa kọ́ ṣọ́ọ̀bù kiri. Ṣọ́ọ̀bù làwọn alága ìjọba àbílẹ̀ wá kọ́lẹ̀ Yorùbá padà sí ibùdé, àpadà sí ibùdé ni wọ́n wá ń kọ́ kí. Gbogbo náà bá sì débẹ̀ lọ jẹ tó jẹ ní okú ń bẹ̀ láàrin ọdún 3. Wọ́n rò pé wọ́n tún ní àtúnyẹ àwọn míì bẹ́ẹ̀ kí á ti kàlà ń fi wọ́n ṣe ní ìsìn alábòjútó, ẹ máa bá wa mójútó léwu. Kí ló dé? Sórílẹ̀-èdè náà là ń ṣe. Ìdí nu ta sọ pé ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ọ̀dọ̀wọ́ wa. Ẹ má jẹ́ pẹ́ńpẹ́ torí ibi tí mo fẹ́ lọ, torí ọ̀rọ̀ pọ̀, ìtàn gangan kí n wá wọnú àwọn ọ̀rọ̀ tó ṣe pàtàkì. Ẹ jẹ́ kíra wa kó àbọ̀ sí abala tá a fẹ́ ti bá wa sọ̀rọ̀ tí mo pè Ní àmọ̀dájú ìtàn. Ẹ jẹ́ gbé ìpè ó ṣe pàtàkì. Kábíyèsí. Kábíyèsí sà. Ẹ máa mo wà lórí program, tí n bá ti ṣetán máa pè yín. Mo wà live. Àwọn ìpè kan bẹ ló ṣe pé kódà bá a bá ń jẹun lọ́wọ́, túláàsì ní ká gbé. Bàbá mi lọ Ọ̀túnba Mọ́sọ́bálájẹ́ Abímbọ́lá Davis. Ní ọ̀sán tí òní, mo rò pé òní lọ́jọ́ 12 oṣù kẹrin ọdún 2023, léyìí tá à ń múra pé pẹ̀lú ògo Ọlọ́run, nígbà tí ó bá di ọjọ́ 29 oṣù karùn-ún 2023, á búra fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ààrẹ Nàìjíríà. Ṣùgbọ́n kí ni mo fẹ́ fi bá wa sọ̀rọ̀ lónìí náà ni àmọ̀dájú, ní àmọ̀dájú ìtàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ ìwádìí la ti ṣe, ọ̀pọ̀lọpọ̀ ìtàn ni a ti bá wa sọ, léyìí tó ṣe wípé a lọ sí ọ̀tún, a lọ sí òsì, tá a sì gbọ̀nyẹ̀wò yẹ́bẹ́yẹ́bẹ́. Lára rẹ̀ ní ọ̀rọ̀ Ilé Ifẹ̀. Mo jẹ́ ó yé wa pé kì í ṣe Odùduwà ló dá Ilé Ifẹ̀ lẹ̀. Bẹ́ẹ̀ ni kì í ṣe Ọbàtálá ló dá Ilé Ifẹ̀ lẹ̀. Bàbá wa gbà pé kì í ṣe Odùduwà ló dá Ilé Ifẹ̀ lẹ̀ àti Ọbàtálá. Ìyẹn ni pé ìtàn yìí pé Odùduwà tẹ̀wọ̀n rọ̀ wá dá Ilé Ifẹ̀ lẹ̀, àbí Ọbàtálá ni Olódùmarè kọ́kọ́ rán wá kó wá dá Ilé Ifẹ̀ lẹ̀. Mo sọ fún wa, mo lè ṣàlàyé ẹ̀ fún wa nígbà yẹn. Mo sọ nínú Ta ni Yorùbá náà ní pé àlọ́ ni. Lóòótọ́ Ọbàtálá ó wà, èèkàn sí ni, tó ṣe pé alágbára sì ni pẹ̀lú. Tálá gangan lórúkọ rẹ̀. Á rí i pé n tó wà níwájú orúkọ rẹ̀, Ọbàtálá, Tálá ni orúkọ rẹ̀. Kìí sọ nìkan ni a kọ́kọ́ fi orúkọ ọba pè àpèpọ̀ orúkọ rẹ̀, Ọbalùfọ̀n. A pè Ọbalùfọ̀n méjì ní bẹ, Ògbògbòdìrín àti Aláyémọrẹ. Ọbalùfọ̀n náà ni à ń pè àwọn méjì, bàbá àtọmọ ẹni àwọn méjì. Bákan náà ni Ọba Mákin. Ọba Mákin náà ní orúkọ tiẹ̀. Ọba Mákin náà ní Ọ̀sán Gangan. Àwọn ọba bàbá ń pọ̀ ní Ilé Ifẹ̀ tó ṣe pé táwa náà bá ń dárúkọ wọn, á mọ̀ pé àwọn ọba bá ń pọ̀, tó ṣe pé kì í ṣe pé Ọbàtálá lẹ́yìn nígbà táwọn Bìíní jáde wípé ọ̀dọ̀ àwọn ní ọ̀rọ̀ ọba ni ló ti bẹ̀rẹ̀, pé ọ̀dọ̀ àwọn ni ó ti originate, pé a máa pe ọba ọba mi ní à aláàbọ̀ ẹ̀kọ́ mọ̀ làwọn ará Benin yìí o. Wọ́n àwọn ará bàbá wa lè fẹsẹ̀ wá kọ́ wọn yanjú ni pé Ọbàtálá ń kọ́, ó ti wà kánrin kése ṣáájú ọmọ Ọ̀rànmíyàn tó lọ jọba ní Benin. Ọba Mákin ńkọ́, Ọba Lùfọ̀n ńkọ́, a ṣàlàyé gbogbo ẹ̀ báńbáńbáń. Àwọn ọba bámbámbám wọ́n pọ̀. Ajọ́ ìwà pé Odùduwà fúnra rẹ̀ ọmọ Ilé Ifẹ̀ ni, a sì fi ẹsẹ̀ Ifá a fi gbé lẹ́sẹ̀ yìí pé á díá fún Odùduwà nígbà tó ń du oyè ilé bàbá rẹ̀. Wọ́n ní bó rúbọ yóò joyè ilé bàbá rẹ̀, àkàsà ìrúbọ yóò joyè ilé bàbá rẹ̀. Kí ló fà á ni pé a ti máa ń fi ẹbọ tì sí ara Ifá, a ti máa ń fi ẹbọ tì sí ara Ifá pé bó rúbọ yóò joyè ilé bàbá rẹ̀, bí ó bá wá rúbọ yìí náà yóò joyè ilé bàbá rẹ̀. Kí ló fà á? Ẹni wípé ó ní military power, ó lọ́mọ ogun tó pọ̀. Tí ẹ bá gbẹ́bọ lẹ̀, ó lè fi agbára gbà á, ó lè fi agbára gbà á pé ó lọ́mọ ogun. Àwọn tó sì fẹ́ oppose, àwọn tí ó fẹ́ kojú rẹ̀, yóò finish wọn. Ìdí náà tí ẹsẹ̀ Ifá sọ pé ó díá fún Odùduwà nígbà tó ń du oyè ilé bàbá rẹ̀. Wọ́n ní bó rúbọ yóò joyè ilé bàbá rẹ̀, bí ò rúbọ yóò joyè ilé bàbá rẹ̀. Ẹnu ìdí inú. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn òpìtàn wọ́n ní á díá fún Odùduwà nígbà tó ń du oyè ilé bàbá rẹ̀. Wọ́n ní ìjẹ́ oyè ilé bàbá rẹ̀ jó mì pé Olúfẹ̀, só túmọ̀ sí pé Olúfẹ̀ ló ń dù nígbà náà bí, àbí oyè míì ni ó ń dù? Apá kan ní pé Ifá eléyìí ìgbà tó ń du oyè ilé bàbá rẹ̀, torí pé tí ó bá ọkọ rólé tí ó jẹ́ Olúfẹ̀, wọ́n ọ̀kọ́ mú nílé wọn. Tẹ́ bá lọ wo Ilé Ifẹ̀ níjọ́un, kì í ṣe wípé wọ́n kàn máa Wípé ìdí kan ní ọ̀jọba, ìdí kan ní ọ̀jọba. Tí wọ́n bá ti mú yàn, wọ́n sọ di sòókò wá jọba kó tó di pé àwa pín sí ìdílé mẹ́rin. Ọ̀rọ̀ tí Ọbàtálá, á rí i pé ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀, a sì kí Ọbàtálá mọ́ òde Ìrànjẹ́. Tá bá dẹ̀ lọ wo oríkì, tá bá lọ wo oríkì Ilé Ifẹ̀, á rí i pé Odùduwà ò ní oríkì orílẹ̀. Ọbàtálá náà fúnra rẹ̀ kò dá oríkì orílẹ̀ ní. Á gbọ́ oríkì Olúfẹ̀, á gbọ́ oríkì Olúfẹ̀, á sì gbọ́ oríkì Olúfọ́n. Ẹ jẹ́ á jọ wò: Olúfẹ̀, Olúfọ́n, Olúfẹ̀, Olúfọ́n. Olúfọ́n ni wọ́n gbà wípé òun ni àkọ́bí Ọbàtálá. Ó ní oríkì tiẹ̀. Bí ẹni tó bá jẹ́ àrólé Odùduwà nílé Odùduwà lónìí sí ní adé àrè tí ń dé, iná ní Olúfọ́n ní adé àrè. Nígbà mo sọ nígbà káwọn kan ní rárá o, adé àrè kan ní bẹ̀ mo nígbà tẹ́ ẹ̀ mọ̀ tán, ẹ lè máa sọ tó wù yín, ẹ lè máa pa àlọ́. Àmọ́ lọ́dún èmi o, adé àrè pọ̀, ẹ́mbáàsì ládé àrè ọ̀pọ̀ jáde wá kò mí lójú. Olúfẹ̀ náà, Olúfẹ̀ ní adé àrè tiwọn, Olúfọ́n ní adé àrè tiwọn. Àwọn adé àrè tolúfọ́n, àwọn oríkì ẹ̀ ń bẹ. Lára àwọn tó sì ń fún yàn ládé ìpìlẹ̀, àwọn Olúfọ́n ń bẹ ń bẹ. Tẹ́ ẹ bá dẹ̀ gbọ́ tẹ́ ẹ bá ní ládé ládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún la gbà fáláàfin. Píndín pádé pádé ìpàdé níjọ́ wọ́n ń pín adé, Aláàfin ọ̀pá sí ńlé, Aláàfin ìgbélé, Aláàfin ìgbéta, wọ́n pín adé títí tí wọn ò pín kan Aláàfin. Kíní kan bẹ tí ò yé àwọn èèyàn pẹ̀lú ọ̀rọ̀ àwọn tó ní ìyá adé. Adé wo ni wọ́n ṣe tí wọ́n pín? Ẹ jẹ́ n fi ilẹ̀ odidi ọ̀rọ̀ nígbà tá a bá bẹ̀rẹ̀ documentary àbí fíìmù àwọn nǹkan wọ̀nyí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ti lọ táwọn èèyàn ò mọ̀. Àwọn kan bẹ tó ṣe wípé tó bá tó àsìkò kan, bóyá nísìnyí ọba ńlá ni mí tí mo sì ní ìyá adé, mo wá ti láwọn ọmọ lẹ́yìn púpọ̀, àbí mo láwọn ọmọ táwọn náà tó pẹ́ ọ̀dà, ẹ̀yin náà lọ di bí mú, ẹ̀yin náà lọ di bí mú, bóyá bíi aṣojú, alákòóso, ìyówù kẹ́ ẹ pé. Á wàá mú wọn, á wàá ṣe àwọn adé fún wọn. Lọ́dà o, ẹgbà. Ẹlòmíì máa wá ní oríire, yálà nídìí ìyá àbí di bàbá àbí ọ̀gá tó ti sìn, ó lè gbé adé fún un. Wọ́n máa ń fún èèyàn ládé o ní 20 ọdún tẹ́lòmíì ò ti ní dé o. Adé rè wọ́n ti fún un, àmọ́ kéèkú ò ní abẹ́ ọ̀gá rẹ̀. Irú ẹ̀ ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ọ̀rúnmìlà. Ìlà àwọn èèyàn fi ń sin ìtàn Ọ̀rúnmìlà gbọ́. Ó ṣẹlẹ̀ sọ́pọ̀lọpọ̀ wọn. Àwọn tó Ọ̀rúnmìlà náà fún ládé pọ̀. Odùduwà kọ́ ló fún Ọ̀rúnmìlà ládé, Odùduwà ò sì bọ́ Ọ̀rúnmìlà láyé kọ̀bá pín lọ́dún wo síra wọn, ọ̀nà jì tẹ́fẹ́tẹ́fẹ́. Ṣùgbọ́n tá a bá ń sọ ìtàn, ẹ wo bá a ṣe ń sọ ìtàn Odùduwà ní ìsìn, tá a sọ ìtàn Ọ̀rànmíyàn, ẹlòmíì ó máa rò pé bóyá ọ̀rọ̀ bíi 50 years ni. Bẹ́ẹ̀ ni à ń sọ̀tàn 1000 ọdún kan. Tá a bá ń sọ̀tàn Jesus Christ, a lọ Gálílì lọ́jọ́ Monday nísìn, èyí tó ti ṣẹlẹ̀ ní 2300, 2023 years sẹ́yìn. À ń sọ̀rọ̀ pa Ànábì, à ń sọ̀rọ̀ pa 1400 years sẹ́yìn. Ṣùgbọ́n torí pé ìtàn tó bá dùn tá a bá ń sọ tó gbajúmọ̀ yóò wá dàbí ọ̀rọ̀ àná. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀tàn ló ti wá láàrin ìgbà tá a ti sọ yìí tí ò gbéra, tí ò lówúra tó ti wọn. Tá a bá ń sọ̀rọ̀ Ọbáfẹ́mi Awólọ́wọ̀, yóò dàbí pé ọ̀rọ̀ tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ni. Ẹ wo ọdún tó Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ti ṣèjọba, ẹ wo gbogbo ipa tó ti ní, bẹ́ẹ̀ lọ̀rọ̀ àwọn nǹkan wọ̀nyí. Iná wa ni tẹ́ bá wá fún wọn ládé ń gbà wọn, tí ò bá tí ì débi tó ń lọ, o lè mọ́ tí ì dé adé náà, o lè wà lọ́dọ̀ ọ̀gá rẹ̀. Tẹ́ bá sì fún ọ ládé, adé rè o, àmọ́ tó bá tásìkò tó dé o, jẹ́ á mọ̀, á rán èèyàn wá, á fún ọ lófin, á sì ka èèwọ̀ fún ọ, á sì sọ báyìí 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 fún ọ. Irú ẹ̀ ni tó ṣẹlẹ̀ ní àárín ọdún 1903 tí mo ti sọ fún wa nípa ti Ẹlẹ́pẹ̀ àti Àkárìgbò Rẹ́mọ. Nígbà tí bàbá wo Olúbùṣe àkọ́kọ́ tí wọ́n débẹ̀ tán lọ yanjú ọ̀rọ̀ yìí. Bàbá wa Àkárìgbò Rẹ́mọ gan wọn kọ́ bá wí, ìwọ gan adé tiẹ̀ láti nǹkan bí 100 ọdún 6 sáà tí ní kò dé. Àti ní òde ìtọ́ yẹ kó o ṣe kó o tó dádé so ti wá ṣe. Àwọn ìlú bẹ́ẹ̀ ń bẹ. Ìlú kan bẹ ní apá ilẹ̀ Ìbàràpá wa ń bí lára àwọn Ìbàràpá méjèèjì. Adé ìṣẹ̀ǹbáyé ni wọn ò dé mọ́, wọ́n sì ní ó wúwo bí irin.
Tó ṣe pé lọ́jọ́ tí wọ́n ti gbé àwọn orílẹ̀ tó ti parẹ́ òun ni, ṣùgbọ́n adé ń bẹ ń bẹ̀ dòní. Àárẹ̀ òpìtàn jùlẹ̀. Nítorí náà, lára àwọn àmọ̀dájú ìtàn tá a mú abẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ máa bá wa pín ètò yìí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, wọ́n kọlu àwọn ojú òpó ìtàn Yorùbá. Àwọn tó ń follow wa, tó ń tẹ̀lé wa, wọ́n jẹ́ 257,000. 257,000 àwọn tí wọ́n ń follow. Àwọn tí wọ́n ń like page, 114,000. Èyí táwọn yẹn sọ ni pé ó dàgbé shadow ban ni wọ́n fún àwọn láwọn kan, wọ́n tọwọ́ bọ̀ lẹ́yìn ẹ̀yìn, tó ṣe pé àwọn tó máa ń rí kínní, àwọn ọlọ́tẹ̀ àtàwọn ẹlẹ́tanú kan náà sì tó máa ń ṣe. Ṣùgbọ́n gbogbo inú kò náà àwa ń ṣiṣẹ́ tí wàá lọ bọ́ọ̀lù ń ṣe lọ́wọ́ àdúgbò ẹ̀ tẹ́ ń darapọ̀ mọ́ wa, ẹ máa bá wa pín ètò yìí káàkiri pẹ̀lú ògo Ọlọ́run. Nígbà tá a bá fi ṣetán, àwọn ẹnjìníà wa wọ́n tó bá wa gbé ìgbésẹ̀ míì ní orí rẹ̀. Nítorí náà, Ilé Ifẹ̀ ó jẹ́ ilẹ̀ tó ti wà tipẹ́, tó ṣe pé ìtàn ẹgbẹ̀rún ọdún 3, 4, 5, 6, 7. Àwọn onímọ̀ àtàwọn olùtọpinpin wọ́n rí ìtàn ẹgbẹ̀rún ọdún 11 nípa Ilé Ifẹ̀. Ṣùgbọ́n tí mo fi ń dá wa lójú ni pé Ilé Ifẹ̀ tá a wà lónìí tí bàbá mi Ògúnwùsì jẹ ọba sí kọ́ ní Ilé Ifẹ̀ àkọ́kọ́, kọ́ ní Ilé Ifẹ̀ àkọ́kọ́. Ifẹ̀ òòyè, Ifẹ̀ lágbo, Ifẹ̀ òǹdáyé, àwọn fẹ́ ń lọ torí pé lẹ́yìn ẹ̀kún omi Noah ẹni Ifẹ̀ òǹdáyé. Àwọn kan ní rárá pé Ifẹ̀ òòyè lèyùn, ṣùgbọ́n ìta wà àti lo òòtù Ifẹ̀. Àwọn kan sọ pé ìta ń lò yìí náà ni wọ́n ń pè ní òòtù Ifẹ̀, ìta ń lò lọ́wọ́ tó kàn yìí. Oríṣiríṣi táìtù la sì ti lò fún ọba. A ti lo Àdìmúlà, a ti lo Ọwá, a ti lo Ọlọ́fin, a ti lo Olúfẹ̀. Ó tún kù márùn-ún àbí mẹ́fà lẹ́ àwọn táìtù tá a ti lò. Ọ̀ọ̀ni là ń lò lọ́wọ́ lónìí. Ọ̀ọ̀ni tá a sì ń pè kìí ṣe nínú èdè bá a ṣe ń pè é ni wọ́n ń pè níjọ́, ṣùgbọ́n Ọ̀ọ̀ni Ọ̀ọ̀ni náà là ń pè. Ọ̀tọ̀ sí ni àwọn míì ò sì yàtọ̀ láàrin Ọ̀ọ̀nì àti Ọ̀ọ̀ni. Ẹranko èyí tí máa ń wẹ̀ nínú omi, tí máa ń wà nínú ilẹ̀, crocodile, Ọ̀ọ̀nì lèyùn. Ọ̀ọ̀nì ní ẹranko, Ọ̀ọ̀ni ní lórúkọ ọba wa nílé Ifẹ̀. Tẹ́ bá ń pe crocodile ní Ọ̀ọ̀ni, àṣìṣe ni o. Ọ̀ọ̀nì ní òun. Ilé Ifẹ̀ ti wà tipẹ́, bẹ́ẹ̀ sì ni ilẹ̀ Yorùbá ti wà tipẹ́. Lára àwọn ẹ̀rí tí mo mú wá fún wa, mo sọ fún wa nípa ghost DNA, eléyìí tí àwọn òyìnbó ṣe, ghost DNA tí wọ́n ṣe káàkiri gbogbo àgbáyé, léyìí tí wọ́n gba sample àwọn èèyàn nìbàdàn, lóńdó, nílé Ifẹ̀, wọ́n gbà káàkiri, tí wọ́n rí i pé lára àwọn tá a pè ní, wọ́n tún pè ní unknown DNA, torí àwọn tó ṣiṣẹ́ yìí pọ̀, wípé DNA àwọn tá à ń wò yìí o, á wá àwọn ìran míì sínú wọn ni. Àwọn eléyìí ti wà tipẹ́ ní gbogbo Nàìjíríà ni mo fi sọ fáwọn aláàlọ́ tí wọ́n ń sọ náà dáradára lẹ́nu. Wọ́n ní nínú táwọn bá ń sọ fún yín, ọ̀dà wà lójú níṣẹ́ pé àní gbogbo ibi tí ń jẹ́ Nàìjíríà lónìí tó kọjá Nàìjíríà, Ilé Ifẹ̀ ló ní gbogbo ilẹ̀ onígbà wáṣẹ̀. Nígbà mo sọ̀tàn kan tí mo ní Olówu ló ní ilẹ̀ dé Kaduna, ìkan bá jáde ló bá bá mi à ilé yóò mọ nǹkan kan àsòtí ẹ̀ kọjá lọ bá àwọn pòfẹ́sọ̀ fi kọ́ lọ síwádìí. Ó dàbí ìlú Ìbàdàn tá a wà lónìí yìí ni. Tá a bá sọ fáwọn míì pé Ìbàdàn tá a wà yìí o, àwọn Ẹ̀gbá ló ní níjọ́un àti ilẹ̀ Òwu ni, kò ní yẹ́lò mi. Àfìgbà mo tó tọwọ́ bọ̀ tí mo ṣàlàyé, tí mo wá bẹ̀rẹ̀ sí ní fìtàn gé lẹ́yọ kọ̀ọ̀kan ìdí ò tí ì pẹ́. Bẹ́ẹ̀ náà ló sì rí. Àwọn ẹ̀yà kan wọn a máa fagbára gba ilẹ̀ lọ́wọ́ àwọn ẹ̀yà míì, ṣùgbọ́n láàrin tó jẹ́ tìbàdàn àti ti Ẹ̀gbá àtòwu kó yanjú ni wípé láàrin ara wọn, àwọn ọmọ Òtù Ifẹ̀ náà ni, nínú àwọn Ẹ̀gbá, nínú àwọn Ìjẹ̀bú, nínú àwọn Òwu, nínú àwọn Ọ̀yọ́, iná wọn jọ ń bára wọn jà, tí àwọn akọni wa kóra wọn jọ, wọ́n lé àwọn tó nílùú kò gbọ́dá. Àwa new set eléyìí o, àwa láàmú do láàmú jẹ́ kí ni o, láàmú jẹ gàba lórí ilẹ̀ náà fi pilẹ̀ tí wọ́n ń pè ní Ìbàdàn. Bẹ́ẹ̀ náà ni máa ń rí táwọn tí àwọn orílẹ̀ kan àbí àwọn ẹ̀yà kan tí wọ́n máa ń gbéra wọn mì. Ẹja máa ń jẹja sanra, ẹja lẹja jẹ sanra nínú omi. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ àwọn èèyàn náà lórí ilẹ̀, kíńdọ̀mù kó gbé kíńdọ̀mù mímì. Nítorí náà, ghost DNA tí wọ́n ṣe, wọ́n ní pé Ilé Ifẹ̀ o, orílẹ̀ tó ti wà tipẹ́ ni, ó ti wà tipẹ́. Pẹ̀lú náà, mo tún lọ sí Ihò Eléérú ní ìpínlẹ̀ Oǹdó. Agbárí òkú tí wọ́n gbé jáde ńbẹ̀ ní nǹkan bíi ọdún 1964, tó ṣe wípé Lẹ́yìn tiwa, wọ́n rí ní Tanzania, wọ́n rí láwọn orílẹ̀-èdè míì. Wọ́n sì gbà pé agbárí òkú yìí o, ó ti lé ní ẹni tó bù kéré jù ló bu 40 years. Àwọn kan ló ti lé ní 114,000 years. Ìgbà ká wá tiẹ̀ wá gé kéré, ká sọ pé 13,000 years lágbárí òkú yìí ti lò. Ẹ jẹ́ wá wo 13,000 years nínú ìtàn, eléyìí tó túmọ̀ sí wípé ìtàn wa kò sẹ́ni tó ní ní gbogbo àwa tá a wà lórí ẹ̀yà tí ń bẹ ní Nàìjíríà àti agbègbè rẹ̀, kò sẹ́ni tó ní ìtàn tó pọ̀ tó bá wọn. Kí má pẹ́ níbẹ̀ lọ́jà àwọn nǹkan tí a ṣe àlàyé nípa ti Ilé Ifẹ̀ àti Ọbàtálá àti Odùduwà, pé Ọbàtálá àti Odùduwà àwọn ò ní ìtàn tó tó báyìí, ṣùgbọ́n ìtàn ti wà. Ifẹ̀ tá a wà yìí, àwọn kan ní Ifẹ̀ lẹ́ẹ̀karùn-ún níbi tí a wà yìí. Lọ́dọ̀ àwọn àgbàlagbà gan, wọ́n ní Ifẹ̀ àkọ́kọ́ gan ká wá síbi tí àárín ibi tí à ń pè ní ìpínlẹ̀ Èkìtì lónìí. Ọ̀rọ̀ bòmíì lèyùn, ọ̀rọ̀ bòmíì lèyùn. Nípa ti Ọ̀yọ́ Empire, Ọ̀yọ́, ìlú Ọ̀yọ́, ká kọ́ lọ sí ti ìlú Ọ̀yọ́ gangan fúnra rẹ̀, tí àwọn èèyàn sọ pé Tápà ni ló tulẹ̀ fún Aláàfin Ọ̀rànmíyàn, pé Tápà ló tulẹ̀ fún Ọ̀rànmíyàn. Àtijọ́ ìwà pé àlọ́ lèyùn. Àmọ̀dájú ìtàn nípa rẹ̀ ni wípé àlọ́ ni, kò tí ì sí tí ń jẹ́ Tápà ní ìgbà náà. Gbogbo ilẹ̀ ẹbẹ̀ àwọn Òwu ni wọ́n ní. Orílẹ̀ míì tó tún lágbára tó tún ń bẹ pẹ̀lú ẹ̀, àwọn ni Ọ̀là, ọmọ Awíkéjidé, ọmọ Afọ̀ kójò rọ̀. Àwọn àgbà gbà pé àwọn Ọ̀là yìí wọ́n ní ẹ̀jẹ̀ tó jẹ́ ìbátan pẹ̀lú àwọn Ọbàtálá. Wọ́n gbà pé àwọn Ọ̀là àwọn náà jẹ́ orílẹ̀ ńlá, àmọ́ wọn ò tóbi tó Òwu. Èyí tó tóbi tó Òwu bẹ́ẹ̀ tá a tún rí ni àwọn Ìmọ̀ká. Àwọn Ìmọ̀ká, àwọn ni àṣẹ́kùbọ̀ wọn ní Ọ̀fà lónìí, àṣẹ́kùbọ̀ wọn ní Ìbàrùbá lónìí. Ṣùgbọ́n Òwu ló tulẹ̀ fún Aláàfin. Ṣùgbọ́n nígbà tí wàhálà dé tó di pé wọ́n ń bára wọn jà nígbà Ọ̀rànmíyàn lọ tán, Ọ̀rànmíyàn san ìsákọ́lẹ̀ fún Aláàfin lórí ilẹ̀ rẹ̀, torí pé Ọ̀yọ́ àkọ́kọ́ la pè ní Ẹyẹ Hó, la sì pè ní Kàtúngà. Ọ̀yọ́ àkọ́kọ́ òun ó fọ odò Ọya. Èdè ìjọ ni ẹ̀ẹ́dẹ́gbókan tá a pè Kàtúngà, Kàtúngà, èdè ìjọ wọn ni, èdè ìjọ nínú èdè àṣẹ́kùbọ̀ èdè Áfíríkì ìjọ tá à ń sọ àní, torí pé èdè méjì ni là ń sọ lọ́dọ̀ wa. A ní èdè gbogbogbò, a sì ní èdè dialect tiwa. Bá a ṣe ń sọ English lónìí tá a tún ń sọ èdè Yorùbá, àbí ká pè ní pé bá a ṣe ní èdè Yorùbá gbogbogbò táwa kan ń sọ Ẹ̀gbá, táwa kan ń sọ Ìjẹ̀bú. A ní ó fo odò nígbà náà, wọ́n sì ń san ìsákọ́lẹ̀. Àmọ́ nígbà tọ́rànmíyàn lọ, ó padà sílé Ifẹ̀ ni o, ó jáde láyé ni o, tí Àjàká gorí àpèrè tọ́rọ́ lọ́mọ míì tó tún ju Àjàká lọ, Òkò. Àmọ́ lójú ayé tí bàbá tiẹ̀ ló ti lọ tẹ ìlú rẹ̀ ni là ń pè ní Òkò, Òkò Ọ̀rànmíyàn. Ó di wípé Olówu béèrè ìsákọ́lẹ̀, òun san, ṣùgbọ́n military power rẹ̀ ó pọ̀. Wọ́n làwọn èèyàn láwọn ò ní gbà kó san. Ó mú ó ti mọ́nú túbú, orí ẹ̀ bàjẹ́ lẹ́ bàbá rẹ̀ gò tó bẹ́ẹ̀. Inú bí àwọn èèyàn, wọ́n ránṣẹ́ pé Ṣàngó wá. Ṣàngó gba àkóso, wọ́n dẹ̀ gba ogun jọ, wọ́n fi ogun fọ́ Òwu, wọ́n fi lé Òwu fo odò. Òwu kọ́kọ́ fo odò. Tẹ bá dé gbogbo ìpínlẹ̀ Kwara, ẹ máa ráwọn Òwu níbẹ̀ tí ìtàn wọn sì ti pẹ́, táwọn onímọ̀ ìjìnlẹ̀ dẹ̀ lọ tán rí pé lóòótọ́ ni ọ̀rọ̀ bòmí lèyìn ò tí ì fẹ́ wọnú ẹ̀ jìnnà títí títí tán fi lé wọn débì. Àwọn Òwu ti pọ̀, ṣùgbọ́n lára àwọn Òwu, Òdùrùkú ó jẹ́ nínú alágbára Òwu tó gbajúmọ̀ tán sì lo àwọn Òdùrùkú tí wọ́n lo sáà púpọ̀. Àwọn ni wọ́n tulẹ̀ fún Ọ̀rànmíyàn, kì í ṣe Tápà. Àmọ́ gbà fi ogun fọ́ wọn tán, nínú àṣẹ́kùbọ̀ àwọn ìran Ọbàtálá àti àwọn Òwu tó jáde ìní àti ráwọn tá à ń pè ní Tápà. Torí tẹ bá wo ìran Ìbàdàn wa tòní, àwọn èèyàn mọ̀ páwa tá à ń jẹ́ Ìbàdàn, kí la lè pè crossbreed ni wá. Gẹ́gẹ́ bí ìwádìí àti táwọn àgbà sọ, àwọn ìyá ńlá wa Ẹ̀gbá ni wọ́n. Àwọn Ifẹ̀ wọ́n ń bẹ, àwọn Ìjẹ̀bú wọ́n ń bẹ, àwọn Ọ̀yọ́ wọ́n ń bẹ, ṣùgbọ́n àwọn Ọ̀yọ́ ló wá pàpà wá borí. Torí náà wọ́n crossbreed àwa tá à ń jẹ́ Ìbàdàn ni. The last kingdom empire tá a sì lò kẹ́ẹ̀ náà ní Ìbàdàn empire, torí pé Ìbàdàn gbogbo tí ń jẹ́lẹ̀ Ìbàràpá, Ìbàdàn ó pàṣẹ gbogbo bẹ̀. A sì lọ pàṣẹ wọ àlàlẹ̀ Bìíní. Oǹdó ń bẹ lábẹ́ Bìíní. Àkókó, àwa pín wọn sí méjì, àwa gba ìkan.
Irú ẹ̀ náà ni tí àwọn kinní pàpà wá ṣe àwọn Ìlọrin tó ṣe wípé emir apá kan Èkìtì àwọn gbà, apá kan Èkìtì Ìbàdàn gbà. Ilẹ̀ fi ń rí Èkìtì local government ní Kwara State. À ń sọ kọ́ balẹ̀ yá wa kábàlẹ̀ kí a bá ń rí àná, á lè máa fi òní gbé àná pé bí tí nǹkan ti ń bọ̀. Irú àwọn nǹkan, irú àwọn èèyàn iná ní pé àwa tá à ń bẹ́ ń bàdàn á pé àwa lo empire yẹn pẹ́ ni odidi kingdom kan àbí tribe kan àbí race kan la máa pe Ìbàdàn. Àní fẹ́ mọ̀ yìí pé ṣé Ọ̀yọ́ ni àbí Ẹ̀gbá ni àbí kinní kan, nítorí wípé a nílẹ̀ tó pọ̀, kingdom yẹn pọ̀, empire yẹn ó lọ rẹpẹtẹ. Bẹ́ẹ̀ ni gbogbo tí ń jẹ́ ìpínlẹ̀ Ọ̀ṣun lónìí, ìpínlẹ̀ Èkìtì lónìí, wọ́n bẹ lábẹ́ Ìbàdàn wọ ìpínlẹ̀ Oǹdó tó sì wáá fi padà sí ilẹ̀ Ìbàràpá. A sì pààlà pẹ̀lú ilẹ̀ Ẹ̀gbá, a pààlà pẹ̀lú ilẹ̀ Ìjẹ̀bú. A ju ọ̀pọ̀lọpọ̀ lúlẹ̀ fún Aláàfin ní ìpàdé tá a ṣe ní ọdún 1838 lẹ́yìn tí Aláàfin Àtìbá jẹ, tí Kúrúnmí di Kákàǹfò, tí Ìbà Olúyọ̀lé di olórí gbogbo ogun ilẹ̀ Yorùbá, Báṣọ̀run ilẹ̀ Yorùbá. Ìdí nù tó ṣe wípé nígbà tí àṣẹ́kùbà àwọn tó wá lo bẹ̀ kẹ́yìn làwọn Tápà. Lẹ́yìn lẹ́yìn ni ọ̀rọ̀ Tápà dé. Kì í ṣe pé Tápà ló tulẹ̀ fún Aláàfin Ọ̀rànmíyàn. Tápà ò tu ilẹ̀ fún, Olówu ni ó tulẹ̀ fún. Ìtàn Tápà sì pẹ́. Tẹ́ bá lọ wo àwọn ìtàn Gòbírí, àwọn ẹ̀yà tá ń pè ní Gòbírí, àwọn là ń pè ní Gàmbàrí. Àwọn Gòbírí, kò sí bí Gòbírí ó ṣe sọ̀tàn wọn, wọ́n sọ ìtàn wọn mọ́ Yorùbá. Ìrànlọ́wọ́ tá a ṣe láti lè jẹ́ kí kíńdọ̀mù wọn fẹsẹ̀ nílẹ̀. Ẹ lọ wo ibi táwọn Gòbírí wà lókè ọ̀yà lọ́hùn. Ẹni tó ní pé a ní nǹkan kan ṣe òun nu. Àwọn wo sì ni àwọn àtàwọn Gòbírí jọ ń pààlà bọ̀ la fi ń sọ fún yín pé ilé Òwú débẹ̀. Ẹ̀mọ́ ti ààrẹ Lájí Àbáàsì ẹjọ́ òjijọ́ tí wọ́n bá láwọn fẹ́ jáde wá fèsì mi. Ẹlẹ́ẹ̀kẹta àmọ̀dájú nípa ìtàn iná ni ọ̀rọ̀ Alára, Ajérò àti Ọlọ́wọ̀. Ọlọ́wọ̀, Ọlọ́wọ̀. Ọ̀pọ̀lọpọ̀ máa ń dárúkọ Alára, Ajérò àti Ọlọ́wọ̀, wọ́n máa ń kà wọ́n mọ́ ọmọ Odùduwà, wọ́n yìí ṣe ọmọ Odùduwà. Kódà nípa ti Ọ̀ràngún, ọ̀rọ̀ pọ̀ ń bẹ. Ìmọ̀ lo nǹkan kẹ́yìn, a máa wá fẹ́ fi tì sára àwọn tó bá lò ó kẹ́yìn. Ẹ̀yìn tẹ́ bá fẹ́ dákọ láyé kinní kan, láyé bàbá wa Ọwá Ràngún Àga, Ọwá Ràngún Àga. Ẹ̀já jọ wò kí ni Ọwá ṣe papọ̀ mọ́ Ọ̀ràngún láyé bàbá wa Ọwá Ràngún Àga. Mo sọ fún apẹ́ nílé Ifẹ̀, lára àwọn orúkọ táìtù ọba tá a ti lò ní Ọwá, a ti lo Òòyè, a ti lo Àdìmúlà, a ti lo Olúfẹ̀, a ti lo Ọlọ́fin, àwa ń lo Ọ̀ọ̀ni lónìí. Ìdínú Ọwá Ràngún yìí sọmọ Odùduwà ní òun kọ́ lọmọ Odùduwà, àwọn tó lọ ló lẹ́ẹ̀bẹ̀ lẹ́yìn làwọn tọlọ́mọ Odùduwà dé. Tẹ́ bá wo bí ilẹ̀ Ìjẹ̀ṣà, kìí ṣe pé Ọwá Ọbọ̀kún ilé ọ̀tẹlẹ̀ Ìjẹ̀ṣà, ó ti bá àwọn kíndọ̀mù ń bẹ̀ kó náà tó dé, kó tó dúró láàrin wọn, kí wọ́n tó gbà fún sábà tó ń gbé bọ̀ àti ìdá tá a fún láti Ilé Ifẹ̀ ní tí èyí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nu. Torí náà Alára, Ajérò, wọ́n gbà pé ọmọ Ọ̀rúnmìlà ni wọ́n, àti Ọlọ́wọ̀ Arèrè, wọ́n gbà pé ọmọ Ọ̀rúnmìlà ni wọ́n. Tá bá dẹ̀ lọ sí ìlú Ọ̀wọ̀, tá bá lọ sí ìlú Ọ̀wọ̀, a rí i pé ààfin Ọ̀wọ̀, ààfin tó tóbi jù ní Áfíríkà, mi sọ pé ní Nàìjíríà, mi sọ pé nílẹ̀ Yorùbá, ní gbogbo Áfíríkà, ààfin tó tóbi jù ìlà ààfin Ọ̀wọ̀, ìlà ààfin Ọ̀wọ̀. Ààfin Ọ̀wọ̀ ju odidi ìlú kan lọ. Tá bá wá wo lápá ọ̀tún ààfin Ọ̀wọ̀, ẹ bá àwọn kan bẹ́ẹ̀ wọ́n ń pè wọ́n ní Ìlórò, àwọn tó ní ìlú nù. Wọ́n yẹn ṣe ọmọ Odùduwà, bàbá bàbá ẹni wọn kí wọ́n tó bí Odùduwà, àwọn tó ní ìlú nù. Ṣùgbọ́n lẹ́yìn lẹ́yìn làwọn kan wọlé. Kò sì sí tẹ́ bá lọ sínú gbogbo odùfá, ẹ mọ̀ rí odùfá tí ọmọ jẹ máa Alára, Ajérò àtọlọ́wọ̀, wọn ò pè wọ́n ní ọmọ Odùduwà. Ṣùgbọ́n mo ti sọ fún wa lónìí olónìí nísìnyí báyìí, gbogbo Ẹ̀gbá ọmọ Lísàbí, Lísàbí ọjọ́ wo? Gbogbo ìtàn Lísàbí só sì ju 300 years lọ. Ìtàn Lísàbí ń bẹ lábẹ́ 300 years ní kì í tó ní 300 years. Tẹ́ bá dẹ̀ wo Abẹ́òkúta, kò sí tọ́kan Lísàbí pẹ̀lú Abẹ́òkúta bí kò sí Sódẹ̀kẹ́.
Ẹ bá wo Ìbàdàn, gbogbo ọmọ Ìbàdàn ní Olúyọ̀lé. Tẹ bá wà lẹ́kọ̀ọ́ bí kíbi, Olúyọ̀lé Ìbàdàn, Olúyọ̀lé, Olúyọ̀lé, Olúyọ̀lé Ìbàdàn. Sólúyọ̀lé ló bí èmi, sóun ló bí gbogbo àwọn tá à ń bẹ Ìbàdàn, àmọ́ iṣẹ́ rẹ̀ ló sọ gbogbo àwọn ọmọ Ìbàdàn di ọmọ Olúyọ̀lé. Nígbà tí Odùduwà wá gba sáà tán ni ló wá sọ gbogbo wa di ọmọ Odùduwà. Bí gbogbo wa náà ṣe ń jẹ́ orúkọ Yorùbá lónìí, mo ti sọ fún wa, mo sì tún ń bọ̀ ńbẹ̀. Nípa àmọ̀dájú iná ni pé Alára, Ajerò, Ọlọ́wọ̀ wọ́n pọ̀ báwọn. Ẹ rí i pé ìtàn Alára àti Ajerò àti Ọlọ́wọ̀ ẹ̀ tí ì mú ẹnu bà, ẹ̀ tí ì sọ kì í ṣe pé bóyá àmọ́ o, á sọ o, á sọ o. Ẹ sáà fọkànbalẹ̀ nígbà gbogbo stúdíò wa tó bá pé tán, tí gbogbo ohun tá à ń fẹ́ tó bá tó wa lọ́wọ́ tán, á sọ pẹ̀lú ògo Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kẹrin àmọ̀dájú ìtàn, bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa lórí ètò yìí, ètò wa Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas, lábẹ́ bàbá Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Ẹ máa bá wa pín ètò, ẹ máa bá wa pín ètò, torí pé a fẹ́ ká máa kọ́ ẹ̀kọ́ ńbẹ̀ ni. Ètò tó kù tá a mẹ́nubà ni wípé nípa orúkọ Yorùbá, mo ṣàlàyé fún wa àmọ̀dájú ìtàn tán ní àwọn Haúsá ló fún wa ní Yorùbá. Àwọn kan ẹ mọ̀ pọ̀pọ̀lọpọ̀ láàmú rí nígbà ọ̀rọ̀ ṣe Yorùbá Nation tó ń gbóná rẹ́rẹ́rẹ́, táwọn èèyàn bẹ̀rẹ̀ àtàláìmọ̀ kan àtẹnitọ́mọ̀ ó kálukú mítìn lọ, kò yẹ ká jẹ́ orúkọ òun. Ọ̀dà orúkọ wo lẹ fẹ́ máa jẹ́? Wọn ò mọ̀. Ká máa jẹ́ Odùduwà. Ok, àbínú bẹ́ẹ̀ pèmí lọ́mọ Odùduwà, mo fara mọ́. Ṣùgbọ́n ó kọkàn tó pa gbogbo àwọn ẹ̀yà pọ̀ tá a máa ń pè wá níbi tá a ti wá náà ní Òòtù. Òòtù ni a máa ń pè wá níbi tí gbogbo wa ti wá. Ṣùgbọ́n Yorùbá kìí ṣe àwọn Haúsá ló fún wa ní orúkọ Yorùbá. Ṣe àwọn Haúsá ló fún wa lórúkọ Yorùbá. Tẹ́ bá wo nínú èdè wa, èdè àjùmọ̀lò wa, àwọn lọ́dọ̀ àwọn tó ń tọpinpin èdè, ibi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó kọ́ tọpinpin èdè ibi tó ti ń gbé gbági nínú àwọn èdè wa, àwọn èdè wa tó ń jáde tó ń fara pé èdè Lárúbáwá àbí tó jẹ́ ti Lárúbáwá ní tààràtàrà ó ń bẹ ń bẹ. Torí pé kí ló fà á ni pé ìran wa ẹ̀ ṣe ìran tó ṣẹ̀ṣẹ̀ dé, kì í ṣe ìran tó ṣẹ̀ṣẹ̀ dé. Ìbáṣepọ̀ láàrin àwa àti àwọn Lárúbáwá, àwọn Arab là ń pè bẹ́ẹ̀ o. Ké gbogbo àwọn tí ń jẹ́ Asia náà kan tó ní Lárúbáwá o. Àwọn Ìránù, Iraki, àwọn èsì Lárúbáwá ń jọ̀hún ọ̀rọ̀ bòmí lèyìn o. Tàbá má àwọn Lárúbáwá ilẹ̀ Yemen náà láti máa mú àwọn bíi Oman, ọ̀rọ̀ bọ̀ bẹ́ẹ̀ lọ́jọ́ iwájú, èèyàn méjì mẹ́tì jẹ́ lọ bí yìí o. Gbogbo àwọn Syria yẹn, àwọn náà dá dúró ni. Ṣùgbọ́n ìbáṣepọ̀ ń bẹ. Ẹ̀rí mo sọ fún wa, a ní ọjà kan tá a máa ń ná ní jọ̀njọ̀n. Tẹ bá wá sí Ìbàdàn lónìí, a ní Bọ́lá Ìgè International Market. Bó tilẹ̀ ṣe pé wọ́n pè ní international ni, ṣe ẹjọ́ wọ international ọ̀hún náà. Bí a ṣe máa lọ ná ọjà ní Dubai, tó báwọn èèyàn máa lọ ná àwọn ọjà tó tóbi káàkiri àgbáyé ní China, àbádébì kan wọ́n kọjá wá. Bẹ́ẹ̀ náà la ní ọjà Ìgbòmẹkùn ní Òòtù láyé ìjọ lórílẹ̀ wa, tá a ní ọjà yìí tó ṣe pé gbogbo àgbáyé ló wá máa ń ná, gbogbo àgbáyé ni ó wá máa ń ná. Ọjọ́ gùn ju bí ó ṣe gùn lọ. Ẹ bá ní mo parọ́, ẹ súnmọ́ àwọn onímọ̀ ìjìnlẹ̀ nípa sáyẹ́ǹsì, àwọn tó ń tọpinpin ojú ọjọ́. Ọjọ́ gùn ju bó ṣe gùn lọ ní àsìkò yìí. Ìta ọjọ́ wa ti kúrú ju bọ́jọ́ ṣe gùn lọ nígbà náà. Àwọn Arab tí bá wá wá, tí bá wá nẹ́jà, àwa làwa fún wọn ní orúkọ. Àwọn a máa pè wá ní Yarubawa, Yarubawa. Àwa náà wà máa pè wọ́n ní Lárúbáwá. Ní gbogbo ayé kò sí ẹ̀yà míì tó ń pe àwọn Arab, àwọn tó jẹ́ pure Arab ní o, tó ń pè wọ́n ní Lárúbáwá ju àwa Yorùbá lọ. Wọ́n á tọpinpin lọ́dọ̀ àwọn àgbààgbà òpìtàn àti àwọn olùwádìí pé kí ni ìtumọ̀ Yorùbá tí wọ́n fún wa, Yorùbá tí wọ́n fún wa. Wọ́n ní àwọn ará inú igbó, àwọn ẹ̀yà ìpìlẹ̀ tó jẹ́ inú igbó, àwọn tí wọ́n ń dá ọlá nínú igbó, tí wọ́n ń dá ọlá nínú igbó. Ẹ̀yin náà o, ẹ̀yin ará aṣálẹ̀ tẹ́ ń dọ́lá nínú aṣálẹ̀, bẹ́ẹ̀ bá pè wá lára inú igbó, ẹ̀yin náà lẹ́ o, ará aṣálẹ̀. Àlàjẹ́ yìí ó máa ń di orúkọ fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn.
Wọ́n máa ń di ọ̀pọ̀ fọ́pọ̀lọpọ̀ èèyàn. Ṣé àgbàgbé pé kí n tó di pé mo jẹ oyè lábẹ́ bàbá Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, kí n tó di ààrẹ òpìtàn, olùkọ́ àgbà, olùkọ́ àgbà làwọn èèyàn tẹ̀ mọ́ mi lára. Lónìí ọ̀pọ̀lọpọ̀ tí ń tẹ ààrẹ, ààrẹ àbí ààrẹ òpìtàn, ààrẹ tàbí ààrẹ òpìtàn mọ́ mi lára. Àlàjẹ́ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó lè di orúkọ. Kódà tó bá yá, àwọn ọmọ mi lè máa lo àṣẹ sọ ni pé àwọn ò fẹ́ kórúkọ bàbá àwọn parẹ́ o, ààrẹ, ààrẹ tàbí ààrẹ òpìtàn. Nínú àwọn ẹ̀yà tí wọ́n ń bẹ tá a ní ní ilẹ̀ òòtù ṣáájú ká tó máa jẹ́ orúkọ kan, inú wọn ní Ifẹ̀, Ìjẹ̀ṣà, Ọ̀wọ̀, Èkìtì. Àwọn Èkìtì tá a wí wọ́n papọ̀, Èkìtì kété wọ́n papọ̀, Àkókó, Ẹ̀fọ̀n, Ẹ̀gbẹ́, Ìjerò, Mọ̀bà, Èkìtì kété lápapọ̀. Bẹ́ẹ̀ ni a ní Ìgbónà, Ẹ̀rìn, Kétu, Sábẹ́, Pópó, Ẹ̀gbá, Ẹ̀gbádò, Ìrẹsà, Ìgbọ́n, Òwu, Ìjẹ̀bú, Ègùn, Rẹ́mọ, Àwórì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn míì tí a lè mú ẹnu bà. Àmọ́ ní ọdún 1919, ẹ lè kọ́ lórí wá bí ìbéèrè. Ní ọdún 1919 ní àwọn òyìnbó ṣe ìpàdé tí wọ́n sì pè sí Ìbàdàn yìí pé ẹ wá, gbogbo yín náà ni ẹ ní orúkọ tẹ́ ń jẹ́, àmọ́ nínú ìṣèjọba wa a fẹ́ kẹ́ ẹ jọ máa lo orúkọ kan náà, orúkọ tó sì gbajúmọ̀, torí pé àwọn bá yí pé Yorùbá Empire iná ní tó tóbi jù, iná ní pé ẹ máa lo orúkọ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn Àwùjalẹ̀ takò, bàbá wọ̀ ní takò, ọba Benin takò. Àmọ́ nígbà táwọn òyìnbó bá wọn sọ̀rọ̀ pé ẹ lè máa wà ní ẹgbẹ́ yín náà lè gbà pé kankan náà ní ọdún 1919 làwa bẹ̀rẹ̀ sí ní lórúkọ Yorùbá. Tẹ́ bá wo ìwé ìròyìn tó kọ́kọ́ jáde, wọ́n pè ní ìwé ìròyìn Ẹ̀gbá àti Yorùbá. Ìwé ìròyìn Ẹ̀gbá àti Yorùbá àti ó dúró fún pé nǹkan méjì là ń sọ̀rọ̀ pa rẹ̀. Ìwé ìròyìn Ẹ̀gbá and Yorùbá, nǹkan méjì ni là ń sọ̀rọ̀ nípa rẹ̀. Tí n bá sọ wípé ará Ìbàdàn, tí n bá sọ pé ọmọ Ìbàdàn, ìyàtọ̀ wà ń bẹ̀. Tí n bá sọ pé ọ̀kan àti ẹyọ kan, ìyàtọ̀ ń bẹ ń bẹ̀. Ọ̀kan àti ẹyọ kan, ìyàtọ̀ ń bẹ ń bẹ̀, kò jọra wọn. Ẹgbẹ́ Yorùbá ìyànjú, Yorùbá kẹnu o, Yorùbá kẹnu o. Lára àwọn àtúnṣe tá a ṣe náà ni wípé Abẹ́òkúta ìlú Sódẹkẹ́ ni, kì í ṣe ìlú Lísàbí. Lísàbí kò gbọ́ tí ń jẹ́ Abẹ́òkúta rí, kò sì mọ nǹkan kan nípa Abẹ́òkúta. Lẹ́yìn ìgbà tí wọ́n gbèrò tí wọ́n fọ́ mọ́ wọn lọ́wọ́, mo sọ fún wa pé àwọn jagunjagun tí wọ́n jọ dá Ìbàdàn lẹ̀, àwọn Ẹ̀gbá ń bẹ nínú wọn. Àmọ́ nígbà tí ìjà dé láàrin Mọ́yẹ̀ Okùnadé, baálẹ̀ Ìbàdàn àkọ́kọ́, àti àwọn Ẹ̀gbá, Lámọdì tó jẹ́ olórí wọn. Lámọdì olórí àwọn Ẹ̀gbá, torí gbogbo náà ló ní olórí. Mọ́yẹ̀ lólórí àwọn ti Ifẹ̀, Sìngúsì gangan lólórí, àmọ́ òun padà sílé Ifẹ̀, ó fa àkóso lé Mọ́yẹ̀ lọ́wọ́. Olúyẹdùn jẹ́ olórí àwọn ti Yorùbá Ọ̀yọ́, Lámọdì ń jẹ́ olórí tàwọn Ẹ̀gbá. Nígbà jáde Lámọdì ó fi ìbọn, ó fi fọ́ orí Ẹ̀gẹ̀ ọmọlẹ́yìn Mọ́yẹ̀. Inú bí Mọ́yẹ̀ náà, wọ́n pa Lámọdì, wọ́n sá kù ní ìgboro Ìbàdàn. Àwọn ìyàwó wọn làwọn ò bá wọn lọ, wọ́n dúró ti àwọn akọni Ìbàdàn. Púpọ̀ nínú àwọn ìyàwó wọn, wọ́n fẹ́ àtàwọn ọmọ wọn tó gbé jóbìnrin tí wọ́n ti dàgbà, wọ́n fẹ́ àwọn akọni Ìbàdàn tó ṣẹ́kù pé àwọn ò níbì kankan bá yín lọ mọ́. Ẹ̀ táwọn láàrin ṣèkínní ìtùpẹ̀ yín lẹ́mọ́ tí ń lé yín kí wọn ò dé wa. Nígbà wọn wá fo odò ọ̀nà, wọ́n sá, wọ́n pẹ́, wọ́n wá wò, wọ́n dá ifá. Wọ́n sì ti ṣe torí pé ìjà àbòsí náà ni wọ́n jà. Àwọn fúnra wọn, ó wà lára àwọn tó balẹ̀ wọn jẹ́, tó balẹ̀ Ẹ̀gbá jẹ́. Wọ́n wá rí wípé Ẹ̀gbá ò ní lè gba àwọn, àyàfi káwọn wá ẹni tí Ẹ̀gbá nífẹ̀ẹ́. Ta lẹ̀gbá nífẹ̀ẹ́? Oní Sódẹkẹ́ kò bá wọn dá sí i. Sódẹkẹ́ sì ní ọmọlẹ́yìn Lísàbí ni. Orí ló kó Sódẹkẹ́ yọ nígbà wọ́n pa Lísàbí. Ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀ gidi gan. Nígbà wọn bá Lísàbí gidi kan, wọ́n pa Lísàbí ni, kò lójú orí. Wọ́n pa, wọ́n páyàwó, wọ́n pọ̀ ọmọ rẹ̀. Àwọn èèyàn ti ń ṣàbòsí tipẹ́ o, ti ń ṣàbòsí tipẹ́ o. Nígbà wọ́n pa Sódẹkẹ́, ọba tó sì jẹ́ kẹ́hìn ní ilẹ̀ Ẹ̀gbá kó tó di pa tó wá lọ fi ìjọba míì lélẹ̀ ní Abẹ́òkúta, Òkìkílù là ń pè. Sódẹkẹ́ ó tàn mọ́, ó tàn mọ́ ní wọ́n á fi lọ pè wá. Nígbà wọ́n dáfá, Sódẹkẹ́ ni wọ́n wá yàn gẹ́gẹ́ dá wọ́n máa bọ̀, ìwọ sì níyì ọlẹ́yẹ, orúkọ rẹ̀ ò tí ì bàjẹ́, wàá máa ṣe olórí lé wa lórí. Èdè Sódẹkẹ́ fi gbà ìní wọ́n fi gbé ìṣàkóso náà, fi kóra wọn náà, fi wá lọ sí orí oko Ìtòkò. Ọpẹ́ ọdún tó gbà wọ́n lọ́dún 2 o, gbogbo pé wọ́n fẹ́ tẹ̀lú wọn, ṣètùtù, wọ́n ṣẹbọ, wọ́n ń dáfá. Orí oko Ìtòkò tí wọ́n wá lọ, ibẹ̀ wọ́n ti wá rí òkúta, àwọn èèyàn wọ́n bá yàn ń bẹ̀.
Tó wá ta wá pè ní òkúta Olúmọ. Tẹ́ bá wo ibi tí ilé Sódẹkẹ́ wà, ẹ rí wípé bóyá lójú òpó náà kan sí méjì lọ síbi tí òkúta Olúmọ wà, ilé Sódẹkẹ́ ń bẹ ńbẹ̀ níbi tí bíbẹ̀ wà. Mo fi dúpẹ́ lọ́wọ́ bàbá wa Pásítọ̀ Túndé Bákàrè tí wọ́n bá wa tún ojú orí Sódẹkẹ́ ṣe àti ilé Sódẹkẹ́ tí wọn ò jẹ́ kí etí gbogbo Abẹ́òkúta gbàgbé. Ojúlówó ọmọ Abẹ́òkúta tí kì í bá sọ máa lè, ojúlówó ọmọ Abẹ́òkúta tí kì í bá sọ máa lè, tó bá jẹ́ ọmọ ọkọ, ó yẹ ká nípa nínú ìdàgbàsókè àti àtúnṣe ilé Sódẹkẹ́ àti ìrántí Sódẹkẹ́. Wọ́n kú ti fẹ́ gbogbo títí ọ̀dà fi jẹ lẹ́kù bó ṣe kù, ibẹ̀ ń gbà wá láti máa ṣe nǹkan kan ní ìrántí akọni Sódẹkẹ́. Anítàn, aní àṣà, anítàn, aní àṣà. Torí náà Abẹ́òkúta ìlú Sódẹkẹ́ ni. Sódẹkẹ́ ni akọni tó kó àwọn Ẹ̀gbá, ó sì jẹ́ olórí fún odidi ọdún 15, àlò ọba kankan. Lẹ́yìn ìgbà tí Sódẹkẹ́ lọ, táwọn míì lọ, látún ẹsẹ̀ wàá dá padà gbọ́dọ̀ àwọn ọba wa o, ẹ jẹ́ ká kó wọn jọ, ló fi ní ọ̀dàpọ̀ ọba márùn-ún la ní ní Abẹ́òkúta báyìí. Òwú náà ń bẹ ńbẹ̀. Nínú àlàyé ìtàn àmọ̀dájú tí mo ti fẹ́ mọ̀ ká mọ̀, àmọ̀dájú ní ìtàn iná ní ti ọ̀rọ̀ Olówu, nǹkan ọmọ Olówu àti Olúbàdàn tí ẹni tó fa tó kó fi fọ́ Ìbàdàn ni pé Olówu Olúbàdàn ni ló fi ọmọ rẹ̀ nǹkan fún Olówu. Nígbà tí Olówu wá ń lọ sí ogun, odò wá kún, gbódò Ọ̀ṣun wọ́n pè ní gbódò ọba yìí ni Olówu wá dẹ̀jẹ̀ pé ìwọ odò yìí, tó bá fi lè fún mi lọ́nà, tí n bá fi lè lọ, tí n bá dé, ń fi ọmọ mi nǹkan ń fi fún ọ. Ìdí tá a fi pé wọ́n ní tẹ́ fi pọ́nmọ ẹ̀ ní nǹkan ni pé ojú ọmọ pọ́n Olúbàdàn. Babaláwo tó wá dáfá fún mi pé tó bá kọ́kọ́ sọ orúkọ ẹ̀ ní ká ọmọ. Nígbà tí wọ́n bí wọn, Olúbàdàn bá ní, nǹkan mọ̀ lọ́rọ̀ àwọn babaláwo yìí, nǹkan tó jáde wọn fi wá pè ní nǹkan. Èmi Olówu lo ogun lóòótọ́, ó jẹ́ ẹ̀jẹ̀ yìí pé òun ó fún ọmọ òun odò ọba ní nǹkan. Nígbà tó lo ogun tó ń darí bò odò kún, ewúrẹ́ méje, àgùntàn méje, ìyẹlé méje, kìnnì kan méje, ó ń kó fódò, bẹ́ẹ̀ lodò ń kún, yóò fún, yóò fún. Nígbà yà tẹ àwọn tó pẹ́pẹ́pẹ́ àwọn ìjòyè bá ní à wá, Olúbàdàn má dà wá láàmú, ìwọ ló ti ṣàdéhùn fún odò pé tó bá darí dé ó fún ní nǹkan o. Ẹ mo ti fún ní nǹkan, nǹkan yìí ní sọ odò ọmọ tó sọ ni nǹkan kọ́ ló wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ìyàwó rẹ̀. Bó ṣe gbé nǹkan Olówu jàre, bólówù ṣe gbé nǹkan ọmọ Olúbàdàn, bó ṣe jù sí odò nu, jù tó ju nǹkan sí odò, odò bá lọlẹ̀, wọ́n délé. Kí wọ́n tó délé, eré ìròyìn ti kàn dé ọ̀dọ̀ Olúbàdàn pé Olówu ó ti fọmọ rẹ̀ fún odò, ṣùgbọ́n kò lè dààmú lọ́wọ́ á pe gbogbo àwọn ọba pé kí wọ́n wá ràn òun lọ́wọ́. Ìdí tí àlọ́ yìí fi súnmọ́ra wọn ni wípé tẹ́ bá wo ibi tí Ìbàdàn wà àti ibi tí Òwu wà kò jìnnà. Òwu wà, Ìbàdàn wà ní, ẹ wo ibi tá à ń pè ní Bẹ̀rẹ̀ Mọ̀pó ọjà àbàwọ̀n, ibi tí Ìbàdàn wà ní lórí òkè. Pẹrẹsẹ ni Òwu wà, ibi tá à ń pè ní Ìdí Àpẹ́, Ìdí Àpẹ́ lọ sí ibodè wà sinmi bíbí ire o, gbogbo ibẹ̀ ni kápítà Òwu wà nígbà náà. Ìdí wá nù tí wọ́n fi wá tí àlọ́ ń fi lè súnmọ́ra wọn. Ihun tó sì fa ìjà kọ́hún ní ìgbà tí Aláàfin Abíọ́dún Adégoólú ń bẹ, ọba tó lágbára kẹ́yìn nílẹ̀ Yorùbá ní Ọ̀yọ́ ilé, àwọn oníṣòwò á ní ọjà kan nílẹ̀ Yorùbá, ó wà lórílẹ̀ Ifẹ̀ ní ọjà Àpòmù, nílọ́jà Àpòmù. Àwọn oníṣòwò ilẹ̀ Yorùbá Ọ̀yọ́ tí bá wá ń wá, wọ́n wá ń jí wọn gbé ní ojú ọ̀nà, wọ́n wá ń tà wọ́n fáwọn Ìjẹ̀bú. Aláàfin Abíọ́dún Adégoólú wá ránṣẹ́ lọ bá Olówu. Olówu tí ń bẹ lórí àpèrè ńgbà náà ni Olówu Akínjọbí. Nígbà ránṣẹ́ lọ bá, ó sì fi ẹ̀ṣọ́ yí ọjà ká. Ṣùgbọ́n gbà wàhálà Aólẹ̀ dé, Aláàfin Adégoólú Abíọ́dún Adégoólú ti lọ, táólẹ̀ dé, tí wàhálà dé, táólẹ̀ náà ti lọ, wọ́n tún wá bẹ̀rẹ̀ rẹ̀ padà. Àwọn tó wá kù lálágbára ní ẹkùn ọwọ́ ọbẹ̀, torí pé Ọ̀yọ́ táwọn sọ ńgbà náà ó sì kọjá Ìlọrin, Ọ̀yọ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ ní kọjá Jẹ́bà ni. Alágbára tó wá kù ńgbà náà ni Ààrẹ Ọ̀nà Kakanfò Tóyè jẹ́ Àkànní Alébíoṣù Ògbómọ̀ṣọ́, òun jẹ́ baálẹ̀, àti ọba Adégún Oníkòyí. Tẹ́ ẹ bá dé Ògbómọ̀ṣọ́, ibi tí mọ́tò ti máa ń sọ yìí o, Ọ̀nà tó lọ sí ọ̀nà apóòsì báyìí ní roundabout, ọ̀nà kò yí lẹ̀ ń lọ, ọ̀nà lù lẹ́ẹ̀ máa lọ. Làwọn lẹ́wọ́n wá ránṣẹ́ lọ bá Olówu, lolówu fi wá gbé ogun dìde, ló fi wá fi ogun pa Àpòmù rẹ̀ àti gbogbo ìlú tí ń bẹ lágbègbè rẹ̀. Ní Ifẹ̀ náà fi wá gbé ogun ńlá dìde, ogun ńlá tí wọ́n á gbé dìde lábẹ́ Ṣìngúsì. Àmọ́ síbẹ̀ náà Òwu tó fọjà jẹ wọ́n. Kí ìjà míì tó wá tó ṣẹlẹ̀ láàrin Òwu àti Ìjẹ̀bú lọ́jà Àpòmù, káwọn Ìjẹ̀bú tó wá kéde ogun sígun sí Òwu, kí ọba Olúwo tilẹ̀ Ìwó kó tó wá ránṣẹ́ sí, torí òun ló fún àwọn Òwu tọ́jà, àwọn Ifẹ̀ tọ́jà jẹ lákọ̀ọ́kọ́ ní ààyè ní adún bí ẹyẹ tí wọ́n wà ń bẹ̀ fódìdí ọdún 7, kó tó wá ránṣẹ́ sí wọn yín pé tó ẹ ránṣẹ́ lọ Ilé Ifẹ̀ kí wọ́n fogun ràn yín lọ́wọ́, tẹ́yìn àti Ìjẹ̀bú bá pawọ́pọ̀ ó ṣeé ṣe kẹ́ ẹ ṣẹ́gun wọn. Torí pé ààlà Òwu ọlọ́dẹ odò ọba Ìwó sì ní Yorùbá Ọ̀yọ́ ni. Lóòótọ́ Ilé Ifẹ̀ lẹ́yìn tọ́tẹ̀ Ìwó ti wá, ṣùgbọ́n Aláàfin, orí ilẹ̀ Aláàfin ló tẹ̀ sí. Tí wọ́n bá fẹ́ jẹ Olúwo kò sí tọ́kan Ọ̀ọ̀ni, Aláàfin Ọ̀yọ́, torí Ìyákèrè ní Ọ̀yọ́, abẹ́ rẹ̀ ní Olúwo àtọba Sẹ́yìn àti baálẹ̀ Ògbómọ̀ṣọ́ ń bẹ nígbà náà. Ògbómọ̀ṣọ́ ń bẹ ní baálẹ̀, Olúwo ń bẹ lọ́ba aládé, Asẹ́yìn ń bẹ lọ́ba aládé. Ṣùgbọ́n ìjọba aládé Asẹ́yìn gírèdì rẹ̀ ò gbé tolúwo. Ìpìlẹ̀ lèmi ọ̀sọ́ toró lójú adé tó ń kálukú ẹsẹ̀ nísìnyí tó kálukú náà kàn dádé tó wúwo ọ̀rọ̀ bòmí lèyùn. Ìlọ́wọ́ ajẹ́ yí pé lẹ́kùn òun fara mọ́, ó sì ń bá ó ń jowú agbára Olówu tọ́pọ̀. Iná fi wá kóra wọn jọ, iná fi wá ja ìjà. Ìjẹ̀bú sì kó bọn rẹpẹtẹ wá, wọ́n ń pa àwọn alágbára àtọ̀kẹ́ làwọn tí ń yìn wọ́n bọn, tí wọ́n ń pa àwọn alágbára àwọn Òwu. Àmọ́ ń gbòòwú wá wò pé kí ni wọ́n fi ń pa wá? Ìbọn ní ọ̀dà ẹja bá wọn jà lóru. Náà fi wá lo òru gbàmílà. Ogun òru gbàmílà tí wọ́n wá lò, wọ́n wá lé wọn wọ ibi tá à ń pè ní Òjé. Òjé ńgbà náà odidi ìlú ni. Ẹ̀gbá tulẹ̀ fún wọn ni, àwọn Òjé èsè Ẹ̀gbá, ṣùgbọ́n Ẹ̀gbá ló tulẹ̀ fún wọn. Ọ̀fà náà sì ń bẹ, odidi ìlú ni, wọ́n èé ṣe Ẹ̀gbá, Ẹ̀gbá ló tulẹ̀ fún wọn. Ìbàdàn náà wọ́n èé ṣe Ẹ̀gbá. Àwọn ìlú tó wà létè tíhun, àwọn ìlú tí Ẹ̀gbá tulẹ̀ fún ni, wọn ò sí nínú àárín gbùngbùn wọn. Wọn ò dàbí àwọn Ìkìjà, wọn ò dàbí àwọn Ìkèrèkú. Wọn àwọn ìlú bámbámbá wọn pọ̀ báwọn tó ṣe pé wọ́n wà, wọ́n jẹ̀lú oníbodè, wọ́n fi àwọn ìlú pé tí ó bá ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀ sáwọn kó tó wọlé Ẹ̀gbá. Irú ẹ̀ làwọn èèyàn, torí pé Lágelú tí wọ́n fún lẹ́ńbẹ̀ Ilé Ifẹ̀ ló ti wá níbi tó dé Ìbàdàn lónìí. Làwọn Òwu wá ṣẹ́gun náà wá lé wọn wọ Òjé, wọ́n lé wọn wọ Ọ̀fà, wọ́n wá ráyè ságun òkè bẹ́ẹ̀, wọ́n wá lọ dúró nìbàdàn, ibi tí ibì kan tí ń jẹ́ Ìbàdàn nu nígbà náà. Nígbà wọ́n wá dúró ńbẹ̀, eléyìí ló wá mú àwọn Ẹ̀gbá wá kóra wọn jọ pé Òwu ti kọjá àlà o, wọ́n ti àwọn wọn wá lé wa o, wọ́n láwọn èèyàn débì. Làwọn náà fi wá kóra wọn jọ. Ìtẹ́ wá sì ń gbénu tígbà wọn ọmọ tó fàjà láàrin Olówu àti Ìbàdàn. Nígbà táwọn Ẹ̀gbá wá ń kóra wọn jọ lọ́wọ́, lolúwo tó wá bá wọn ránṣẹ́ sí àwọn àṣẹ́kùbọ̀ tí ọjà ti jẹ, tí ogun Fúlàní ti túlù wọn. Ẹ wá o, ẹ wá ran àwọn èèyàn lọ́wọ́, níta ẹ bá ti kó lógun, ìkógun yín ni. Wọ́n sì wá fojú wò pé Òwu làwọn fẹ́ lọ bájà, Òwu ìlú ńlá ni wọ́n sì lórílẹ̀ ńlá, àwọn ò rí ìkógun, gbogbo táwọn pàdánù sọ́wọ́ Fúlàní àwọn ò rí kó lọ́dọ̀ ọmọ ìyá àwọn. Ìlà àwọn Olúyẹdùn, ìlà àwọn Lákanlẹ̀, Olúyọ̀lé, Fádèyí Ọ̀gáníjà, àwọn Agbeni, àwọn tó kí Oníbùdó, wọ́n pọ̀ bámbámbámbám, Bánkọ́lé Alẹ́sìnlọ́yẹ́, wọ́n pọ̀ bámbámbámbám, àwọn àgbààgbà Ìbàdàn àkọ́kọ́ ní wọ́n fi wá darapọ̀ mọ́ wọn, ní wọ́n fi wá dúró níbi kan tá à ń pè ní Ìdí Ògùngùn. Ibẹ̀ níbi tí bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ọ̀fẹ́ kọ́ parẹ́ tá a gbé ọgbà NTA Ìbàdàn sí, tí tẹlifíṣàn àkọ́kọ́ láfíríkà ti lálẹ́ wù, ibi tí àwọn tó tẹ Ìbàdàn dúró sínú.
Àgọ́ ọlọ́pàá kan ń bẹ tí wọ́n dáná sun nígbà EndSARS. Ibẹ̀ igi ògùngùn èmi bá ọdún 2015 ni wọ́n wó igi un. Nígbà tá a bá láwọn tó ń ṣèjọba torí wọn pé tẹ́ bá lè gbọ́rọ̀ sí wa lẹ́nu, a gbọ́dọ̀ lọ ṣe ọ̀wọ́n síbi igi un tí wọ́n gé, bá gbin igi míì sí ni, tá a sì korúkọ gbogbo àwọn alágbára tí wọ́n jókòó ń bẹ̀. Ibẹ̀ wá lára àwọn alágbára Ìjẹ̀bú, Ifẹ̀, Yorùbá Ọ̀yọ́ àti Ẹ̀gbá. Ibẹ̀ wọ́n ti wá ṣe ìpàdé tẹ́ fi wá kọlu Ifẹ̀, tẹ́ fi wá kọlu Òwu, tẹ́ fi ṣẹ́gun Òwu. Ìṣẹ́gun Òwu tẹ́ ṣẹ́gun Òwu, wọ́n ta àtàrẹ lọ sílẹ̀ Ìparà nílẹ̀ Rẹ́mọ, wọ́n lọ jagun. À ń lọ lé, kálukú ti lọ Ìjẹ̀bú, ẹ mọ̀ bá ti yín lọ. Ẹ̀yin Yorùbá Ọ̀yọ́, ogun ti túlù yín. Olúyẹdùn sì lọ lórí wọn, ọmọ Àfọ̀njá. Àwọn Fúlàní ti pa bàbá rẹ̀, wọ́n ti gbàlú Ìlọrin mọ́ lọ́wọ́. Òun ni ọba jẹ́ baálẹ̀ Ìlọrin karùn-ún ní Olúyẹdùn. Ọ̀dà Mọ́yẹ̀ òun bẹ ọmọ Ifẹ̀ ni, ṣùgbọ́n ẹnìkan wá ń bẹ tó pa wọlé Mọ́yẹ̀, à ń pè ní Lábọ́sìndé, ọmọ Ifẹ̀ ni, ṣùgbọ́n ìyá rẹ̀ ọmọ Yorùbá Ọ̀yọ́ ni. Ẹ̀yin èèyàn mi, ẹja lọ lé ẹ̀ níbi tẹ́ lọ, àmọ́ ẹja lọ lé Ifẹ̀. Inú Lábọ́sìndé sì ti dùn pé táwọn bá délé Ifẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ wọn tí àwọn Ìjẹ̀ṣà tí wọ́n ti gbà, wọ́n bá wọn fi gbà padà, tó ráwọn ilé ogun ńlá ni. Ìgbà sì ní kò sófin mọ́, alágbára ní ìjẹun ta ni. Wọ́n wá fẹ́ gba ọ̀nà kọjá, àwọn Ẹ̀gbá bá yarí. Akọ̀wé ooru ẹjẹ́ akọjá àbá ti yín wà ẹ̀ bá ti wá wá ẹgbà bòmíì lọ́wọ́ á fa ìjà. Gbogbo àwọn tẹ́ wá jagun yìí tẹ́ sí lọ́wọ́ wá tó wá padà. Ìjà wá ń ṣẹlẹ̀ láàrin àwọn Ẹ̀gbá, ọ̀rọ̀ ọ̀fọ̀ ọlẹ̀ wọ́n tó wá rẹra wọn lọ́wọ́. Ibi tí Ìbàdàn fi wá gba gbogbo ilẹ̀ Ẹ̀gbá nù. Wọ́n wá jagun dé Ọ̀jọ́. Nígbà pẹ́pẹ́pẹ́, àwọn ìdarí bọ̀ lẹ́yìn ọjọ́ karùn-ún, wọ́n bá ti ń kọlù tó ráwọn ìlú àwọn Ẹ̀gbá 157 ni tí wọ́n wà níletò, nílùú ńlá, ìlú kékeré. Tí wọ́n bá ti sọná sí ìletò kan, wọ́n máa fi ríran lọ ìletò míì ni. Wọ́n bá ti sọná sí ìletò kan, wọ́n máa fi ríran lọ ìletò míì ni. Wọ́n wá ń padà bọ̀, wọ́n wá rí i pé Ìbàdàn nìkan, gbogbo òjé gbogbo ẹ̀, Ìbàdàn nìkan làwọn ìnínú òmù mẹsẹ̀ wá jókòó nù tí wọ́n á pè àwọn, wọ́n fi wá fi Ìbàdàn ṣe ibùjókòó. Ìpìlẹ̀ ẹnu, ìpìlẹ̀ ẹnu kìí ṣe wípé ààrẹ Lájí Àbáàsì ń pa àlọ́ àbí a kàn ń sọ ìtàn tí a mọ̀, à ń sojúlówó ìtàn tó kún fún ẹ̀rí ni. Bẹ́ẹ̀ máa ṣe ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́, àbọ̀ ẹ̀sẹ̀ ń gbọ́ orúkọ mi, àbọ̀ ẹ̀sẹ̀ ń rí ojú mi, àbọ̀ ẹ̀sẹ̀ ń gbóhùn mi. Lájí Àbáàsì lórúkọ mi o, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, kìí ṣe àlàjẹ olóyè Olúbàdàn tilẹ̀ Ìbàdàn ni, ààrẹ òpìtàn àkọ́kọ́ ní tìbútòrò ilẹ̀ Yorùbá tó fi dé Brazil àti Cuba. Ìtànjá àfìtànṣó gbé fún. Bákan náà ni ọ̀rọ̀ ti ẹ̀rìn ẹ̀rìn ẹ̀rìn. Tẹ́ bá gbọ́ nígbà tí bàbá wa Mùdírù Mọ́ríkàsì tí wọ́n sọ̀rọ̀ bóyá bí ọdún 2 sẹ́yìn, tẹ́ ní pé ọ̀kan lé ẹ̀rìnlé, pé tó lé nínú kínní Aláàfin Ọ̀yọ́ ní jẹ́ ẹ̀rìnlé, pé kí o sì ti ń jẹ́ ẹ̀rìnlé, ẹ̀rìnlé ni. Àwọn ni wọn ò mọ tí wọ́n ń sọ. Ẹ̀rìnlé ni, kìí ṣe ẹ̀rìn, kìí ṣe fọ̀ ẹ̀rìn pé ó wá lé ẹ̀rìn ilé. Nílẹ̀ Yorùbá, gbogbo ibi tó bá jẹ́ orísun àbí orírun la máa ń pè ní ilé. Ìdí nu pé Ilé Ifẹ̀, Ilé Ìgbọ́n. Lọ́dọ̀ àwọn àgbàlagbà gan, wọn a máa ní Ilé Ìbàdàn. A máa ń fi ilé, a máa ń fi tì sí ara ìlú. Ilé Ifẹ̀, Ilé Ìgbọ́n, Orílẹ̀ Ìgbọ́n, Orílẹ̀ Ìlúgùn, Ẹ̀rìn Ilé, Ọ̀bà Ilé. Báńbá ilé tẹ̀yìn náà bá máa àwọn ìlú tí wọ́n bá ń fi ilé ilé tì sí lára, ẹ̀yin náà ẹ máa bá mi tẹ̀. Àwọn ẹ̀rìn ẹ̀rìn mòjé ọmọ sàájà, kódà láìpẹ́ pẹ̀lú ògo Ọlọ́run, ètí wàá sí pé ti mọ́tò tí ń dà wá láàmú ni, ó yẹ ká ti lọ sí ẹ̀rìn. Àwọn ẹ̀rìn pọ̀ gidi gan, a sì ti bá àwọn kábíyèsí sọ̀rọ̀ tó sọ pé ẹ̀rìn Ìjẹ̀ṣà á débẹ̀. Gbogbo àwọn ibi ẹ̀rìn wà ní ìpínlẹ̀ Kwara, wọ́n wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n wà ní Èkìtì, wọ́n wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gbogbo àwọn ẹ̀rìn á sì jẹ́ á mọ̀ nípa wọn. Kìí ṣe ẹ̀rìn lé, ẹ̀rìn ilé náà ni, kìí ṣe pé bóyá four ó lé mẹ́rin ìpìlẹ̀ nu bá a ṣe máa sọ nílẹ̀ Yorùbá. A ṣàlàyé fún wa nípa rẹ̀. Àmọ̀dájú ìtàn iná ni ẹ̀ ń gbọ́ o láti ẹnu ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Lájí Abbas Ìtànjà Àfìtàsó.
Àwọn ẹ̀rí wá ní oríkì orílẹ̀, wọ́n ní oríkì orílẹ̀. Àwọn ìlú tó sì ní oríkì orílẹ̀ pọ̀ bẹ́ẹ̀, tó ṣe pé àwọn orílẹ̀ ìṣẹ̀ǹbáyé ni wọ́n tí wọ́n wà káàkiri. Ẹ̀ka rẹ̀ orílẹ̀ Òwu, orílẹ̀ Òwu, ẹ̀ka rẹ̀ mórí ọwọ́ ẹ̀ wà ń bẹ̀ ojú orí. Bákan náà, ẹ jẹ́ ká wá lọ sínú ní tá à ń pè ní Yorùbá Empire, tọ́pọ̀lọpọ̀ máa ń pè ní Ọ̀yọ́ Empire. Àmọ̀dájú ìtàn, mo sọ fún wa yìí pé kò sí tí ń jẹ́ Ọ̀yọ́ Empire, Yorùbá Empire ló wà. Capital Yorùbá Empire ní Ọ̀yọ́, ní Ọ̀yọ́. Yorùbá gangan ní orúkọ empire yẹn, lórúkọ empire yẹn. Ṣùgbọ́n àwọn tó ń ṣàkóso rẹ̀, ibi tí wọ́n wà bẹ́ẹ̀ sì ẹ̀ mi ní sí fàpèjúwe ní ìsìn báyìí, Nàìjíríà ní orúkọ country, àmọ́ capital wa lónìí òun ni Àbújá. Ṣé wọn ò ní pè wá ní Àbújá, wọ́n lè pè wá ní ọmọ Nàìjíríà. Bẹ́ẹ̀ ni bí àárín ṣe rí nù. Yorùbá Empire wá jẹ́ ẹni tó tóbi, tó kó ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Torí gbà táwọn bàbá wa Mudiru Markaz sọ, wọ́n ní pé kò sí tí ń jẹ́ Ọ̀yọ́ Empire. Gbogbo ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn onímọ̀ ìjìnlẹ̀ wọ́n sọ, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ tíra àtàwọn ọ̀rọ̀ táwọn fẹsẹ̀ lé ní táwọn ọ̀tá Yorùbá kọ, ìjà àwọn professor wa ni wọ́n kọ́ bí. Nínú àwọn professor tí mo gbé fún iná ni professor wa Tóyìn Fálọlá, bàbá wa Tóyìn Fálọlá. Àwọn bá débi pé wọ́n jẹ alága UNESCO, alága UNESCO, lára àwọn àjọ tó ga jù tó ń mójútó nǹkan àṣà àti àwọn àlùmọ́nì wa, nǹkan ìṣẹ̀ǹbáyé ní UNESCO. Ọmọ Yorùbá tààràtàrà ni bàbá wa Tóyìn Fálọlá. Wọ́n kọ ọ̀pọ̀lọpọ̀ ìtàn, wọ́n sì kọ ọ̀pọ̀lọpọ̀ ìwé. Kò sí gbẹ́nu sọ̀hún fún un ní ayé. Àwọn fásitì tí wọ́n ti ní CS káàkiri àgbáyé, wọ́n lé ní 150 CS káàkiri àgbáyé gbogbo tí ń jẹ́ ayé. Wọ́n ní ó lé ní 150 university. Káwo tírú ẹni bẹ́ẹ̀ bá sọ̀rọ̀, authority ní sọ̀rọ̀, kì í ṣe bíi local champion kan o. Ìwé tí ẹ wà lọ screenshot àbí tẹ́ wà scan rẹ̀, tẹ́ wà máa gbéwèé bàbá mi nílọrin Alhaji LAK Jimoh, tẹ́ wà máa gbé sórí agbágbé. Local historian làwọn, ìwé ṣe international historian, local ni wọ́n. Torí náà ọ̀pọ̀lọpọ̀ ìwé bígbà tẹ́yìn bá rí tí à ní ó wo ẹ̀ta lọ́kọ tí àì kí lórí fẹsẹ̀ lé irú ìmọ̀ wo ni ìpele ìpele rẹ̀ ìní. Ṣùgbọ́n tá a bá sọ̀rọ̀ nípa àwọn international historian tó jẹ́ professor tó ṣe pé láyé wọ́n tún máa ń pè wọ́n sọ̀rọ̀ tọ́rọ̀ bá fẹ́ dojúrú, iléeṣẹ́ UNESCO àti yunifásitì táwọn eléyìí ń control, àwọn òyìnbó tí ń bẹ lábẹ́ wọn tó ti ṣiṣẹ́ lábẹ́ wọn rí, àwọn èèyàn tó ti ṣiṣẹ́ tó sì ti nínú omi ọgbọ́n wọn, wọ́n lé ní mílíọ̀nù 5 dáadáa tí bàbá yìí ti ṣàkóso pé tó bá sọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn, ah, Professor Tóyìn Fálọlá sọ̀rọ̀. Ẹ wá wo gbogbo àgbáyé, níbo UNESCO kò ní nǹkan sí tí ò lẹ́ka sí. Ẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀ fún wa ní irú àwọn ẹni báyìí táwọn bá sọ̀rọ̀, ọ̀rọ̀ tá a gbọ́ nù, kì í ṣe tailor tí ó fẹ́ máa dá sí history. Bẹ́ẹ̀ yẹn bá jẹ́ àfa, gbajúmọ̀ tó ń ṣe. Ó lè jẹ́ àfa kó onímọ̀, ó lè jẹ́ pásítọ̀ kó onímọ̀ nípa ìtàn, kò sí tó burú bẹ́ẹ̀ tó bá lọ ilé ìkéwu rẹ̀, tó bá lọ ilé ẹ̀kọ́ rẹ̀, ètò rẹ̀ mọ́tò sì wá gbọ́. Ìyẹn lè jẹ́ pásítọ̀ kó jẹ́ pé historian ni o, kó tó gbà sí Olúwa, àbí kó lọ kọ́, àbí kó kàwé débẹ̀, àbí kó sì wádìí débẹ̀. Bẹ́ẹ̀ náà ni àáfà. Irú àwọn tá a lè rí tọ́ka sí, tá a lè rí fẹsẹ̀ níbẹ̀ náà nírú àwọn bàbá tó bí èmi, òpìtàn ni wá. Bẹ́ẹ̀ náà sì ni bàbá wa Sheikh Adam Abdullahi Al-Ilory. Bàbá yìí ṣe ìgbìyànjú púpọ̀ nípa ìtàn. Kódà mo máa ń sọ nínú ẹni tó jẹ́ kí ìtàn wu èmi, bàbá Sheikh Adam. Lẹ́nu bàbá wa Sheikh Adam lèmi sì ti gbọ́ nípa ìwé Reverend Samuel Johnson tí bàbá sì sọ, tí mo sì wá ìwé náà kàn, tí mo wá ti sínú 1952 edition, 1952 edition ní ìwé Reverend Samuel Johnson tí mo wá kàn gbà náà. Torí náà, tá a bá wá sọ̀rọ̀ nípa Yorùbá Empire tá à ń pè ní Ọ̀yọ́ Empire, ó wà. Tí bàbá wa Mudiru Markaz ní kò sí, ó wà. Fún àpèjúwe, ẹ jẹ́ kí n kọ́kọ́ lọ bí báyìí. Ẹ bóyá látàárọ̀ àròyé tí mò ń ṣe kàn jẹ́ káwa náà fojú lóúnjẹ, bóyá kó ba lè ta. Tí a bá wo máàpù tí mo gbé sí iwájú wa, tá a bá wo máàpù tí mo gbé síwájú wa, ẹ wo láti bí ẹ rí pé lọ́wọ́ ìsàlẹ̀ á rí Lagos State, máàpù Nàìjíríà ló lọ sókè o. Ẹ wo èyí tó jẹ́ pupa òun, Benin Republic nìyẹn, Benin Republic. Èyí tó tẹ̀lé tó ń bẹ lẹ́gbẹ̀ẹ́ Togo, èyí tó tún tẹ̀lé Ghana. Tẹ bá wá lọ wo ọwọ́ òkè, á rí pé Burkina Faso ni. Bí gbogbo orílẹ̀-èdè mẹ́tẹ̀ẹ̀ta yìí tó súnmọ́ra wọn, tá a bá gbé Ghana sẹ́gbẹ̀ẹ́, Benin, Togo àti Burkina Faso, Aláàfin Ọ̀yọ́ ṣe àkóso débẹ̀.
Aláàfin Ọ̀yọ́ ó pàṣẹ débẹ̀ tó gba ìsákọ́lẹ̀ pé wọ́ọ́rọ́wọ́ ni wọ́n kó wá. Tẹ́ bá wá wo Ghana, á wàá da ọwọ́ inú Ghana, Aláàfin Ọ̀yọ́ tó pàṣẹ débẹ̀. Aláàfin Ọ̀yọ́ tó pàṣẹ débẹ̀. Aláàfin Ọ̀yọ́ ó pàṣẹ dé àwọn ibi tí à ń sọ yìí. Kí wọ́n á fún wa ní àpèjúwe. Tá bá wá wò ó lónìí, Togo nínú square kilometre ó jẹ́ 56,000, 56,000.785 ó lé péréte péréte ní orílẹ̀ gbogbo tá à ń pè ní Togo, 56,000. Tá bá wo Benin Republic, 112,000, 112,000 ní Benin Republic. Burkina Faso, 272,000 square mile ní ilẹ̀ wọn. Tá bá wo Ghana, 238,000 ní ilẹ̀ wọn. Tá bá wá ro gbogbo ẹ̀ pọ̀, ó jẹ́ 680 square mile ní gbogbo ilẹ̀ wọn. Empire náà àbí empire kọ́? Láì tí ìmúlẹ̀ Yorùbá mọ́. Tá bá wá ní ká mú ilẹ̀ Yorùbá mọ́ ní òní, gbogbo tí ń jẹ́ ilẹ̀ Yorùbá àti ìpínlẹ̀ Kwara míì tó mú bí Benin àti Delta àti Kogi mọ́. Kwara, torí pé ilẹ̀ Kwara jẹ́ 37,000 square mile ní gbogbo ilẹ̀ ìpínlẹ̀ Kwara. Gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀ ó jẹ́ 79,000 ní gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀, gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀. Tá bá wá ro ìpínlẹ̀ Kwara pọ̀ mọ́ gbogbo ìpínlẹ̀ Yorùbá mẹ́fà, ó jẹ́ 116,000, 116,000. Tá bá wá rò pọ̀ mọ́ orílẹ̀-èdè Togo, Benin, Burkina Faso àti Ghana, ó jẹ́ 797,000, 797,000 ní àfìrí ilẹ̀ ní jẹ́ wípé empire ńlá inú ẹ̀rí tá a dẹ̀ tún lọ yìí, èè lọ dé Congo, èè lọ dé Congo. Gbogbo tí mo mú yìí, èè mo dé Kaduna o, àmú fòdù Ọya o, àmú lọ sí apá ilẹ̀ Mali o, tílẹ̀ wá wà ń bẹ̀ o, èè mo lọ sí Ivory Coast o, tí ó tún fẹ́ débẹ̀ o. Torí pé nínú ìwádìí Herodotus, wọ́n la pín Áfíríkà sí márùn-ún, tí Ilé Ifẹ̀ sì kó kan ń bẹ̀, tí Ilé Ifẹ̀ sì kó kan ń bẹ̀. Ó sì ti kọ ìwé rẹ̀ ní, Herodotus ti kọ̀wé rẹ̀ ní nǹkan bíi 2,500 years ago àti ìbí Jesus Christ, Anabi Muhammadu tí ì wáyé. Ṣe mọ̀ pé lọ́dọ̀ àwa tá a bá jẹ́ ẹlẹ́sìn Islam, gbogbo tíra tí bá ń sọ̀rọ̀ nípa Islam gbẹ́ láyé bẹ̀rẹ̀ lójú tiwa. Àwọn tá a bá sì jẹ́ Christian náà, ìtàn Jésù ló máyé bẹ̀rẹ̀. Rárá o, rárá o. Kí wọ́n tó bí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ibrahim ní bàbá rẹ̀. Ẹ wá wo gáàbù tí ń bẹ láàrin wọn. Ibrahim èyí sì ṣe Árábù, kì í sọmọ Mẹ́kà. Abraham kì í sì ṣe Júù, kì í ṣe Israẹli. Lẹ́yìn lẹ́yìn àwọn ọmọ rẹ̀ wọ́n lọ form tí ń jẹ́ Arab. Àwọn ọmọ rẹ̀ ni wọ́n form tí ń jẹ́ Israel, àwọn ọmọ ọmọ rẹ̀ ni. Torí náà, àmọ̀dájú ìtànù látẹnu ààrẹ òpìtàn olóyè Laji Abbas tí gbogbo àgbáyé ń pè ní olùkọ́ àgbà. A ní tá à ń pè ní Ọ̀yọ́ Empire tó ń jẹ́ Yorùbá Empire gangan ní ìpìlẹ̀, torí Aláàfin ó fi ọlá rẹ̀ ó fi kárí gbogbo ilẹ̀ Yorùbá ṣáájú pé kí wàhálà Awólẹ̀ ò tó dé, kó tó di pé àwa bẹ̀rẹ̀ sí ní break, kó tó di pé àwọn òyìnbó náà tó wá dé tí wọ́n ń gba sáà lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn baba ńlá wa, baba ńlá wa. Ìkéde, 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 ìkéde. Gẹ́gẹ́ bí mo ṣe máa sọ fún wa, ìtàn àti lílọ fún ìwádìí ìjìnlẹ̀ ojúṣe gbogbo wa ni. Tí wọn náà bá fẹ́ darapọ̀ máwọn tó ń dá sí ìtàn àbí iléeṣẹ́ kan tó fẹ́ máa ṣe àtìlẹ́yìn fún wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn documentary la fẹ́ ṣe àti lílọ fún ìtàn. Ẹ lè kàn sí mi lórí òǹkẹ̀rọ mi náà lẹ́hìn wájú mi, +2348023687432. Tí ò bá lọ, ẹ sáà send message sí mi lórí WhatsApp. Àìpa data wa nígbà kọ̀ọ̀kan, ẹ send message sí mi lórí WhatsApp. Ẹ lè pè sí mi lórí WhatsApp, ẹ lè fi àtẹ̀ránṣẹ́ lórí WhatsApp, ẹ sì lè pè ní local call. Bẹ́ẹ̀ kan náà, lórí ọ̀rọ̀ tí a sọ fún wa, a fẹ́ gbé ìrìn àjò, a sì fẹ́ kẹ́yìn náà tó bá wa dá sí ìrìn àjò ìwádìí ìjìnlẹ̀. A lọ sí ọ̀dọ̀ bàbá wa Olúgbọ́n, a sì dé Ìjẹ̀rù ní Ògbómọ̀ṣọ́, a lọ káàkiri, a dé Ìkòyí láti ẹ̀ ti lè fi ìdí ọ̀rọ̀ wa múlẹ̀ pé ta ló ní ilẹ̀ Ògbómọ̀ṣọ́ lóòótọ́, gẹ́gẹ́ bí Àwọn ọ̀rọ̀ tá a ti sọ fún wa, àmọ́ ẹni tójú bá rí ọkàn ò lè takò, ẹni tẹ́tí bá gbọ́ ọkàn lè takò, ká tó fojú wa rí i. Ọ̀kẹ́ lọ́dẹ́ fi pè mí náà ní ojúṣe gbani náà ní láti dá sí +2348023687432. Ààrẹ Lájí Abbas lórúkọ mi o, òbùrìbùrì dáná tàn sí jù dáná tàn sí gbó ń bọ̀. Bákan náà o, ti stúdíò wa tó ń lọ lọ́wọ́, mo dúpẹ́ lọ́wọ́ bàbá tá à ń ṣe àtìlẹ́yìn fún wa, mo dúpẹ́ lọ́wọ́ àwọn tá à ń ṣàtìlẹ́yìn fún wa. Ojoojúmọ́ ni sẹ́ni lọ́wọ́ á gbé débi tí a fẹ́ gbé dé. Ṣe pé pẹ̀lú nígbà bá parí online radio wà, gbogbo àwọn ètò wa tẹ́lẹ̀ máa gbọ́ bí àti ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi. Mo dúpẹ́ gidi gan, kò ní sú wa o, kò ní rẹ̀ wá o, ilẹ̀ Yorùbá ọ̀dọ̀ ọwọ́ wa. Mo wá dúpẹ́ lọ́wọ́ ọmọdé o, mo dúpẹ́ lọ́wọ́ àgbà o, mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin wa, mo sì dúpẹ́ lọ́wọ́ obìnrin wa o. Gbogbo àwa tá a ti ń bá mi bọ̀ láti àárọ̀ lẹ́ẹ̀kan sí wa, mo kí wa kú òǹgbẹ. Bákan náà mo sì tó kí àáfàá wa Jackman, mo dúpẹ́ o. Ẹni tó bá ń pèpè fún àlàáfíà, a gbọ́dọ̀ rí àlàáfíà náà lára rẹ̀. Ìmọ̀ ló ní àdínì, ọgbọ́n orí ògbé, torí pé a gbọ́dọ̀ rí àpẹẹrẹ tí bàbá wa, Ọlọ́run jẹ́ kí bàbá wa pẹ́ fún wa, tí bàbá wa Sheikh Àbùtù náà lọ́ lọ là ń dárò wọn. Ọlọ́run á jẹ́ káwọn ó gùn lẹ́mìí, gbogbo àwọn ẹni Ọlọ́run bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. A sì dúpẹ́ lọ́wọ́ bàbá wa náà tí wọ́n wà ní ìpínlẹ̀ Kánò, Sheikh wa Adam Yaya, a dúpẹ́ o, àti ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá wa káàkiri láti Ìbàdàn tó fi kárí gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀. Orúkọ mi ò fìgbà kan yí padà o, Ààrẹ Lájí Abbas lórúkọ mi. Títí ìgbà tá a tó pàdé, èmi á máa wí pé ejò kò ní rọ́ọ̀lù rè pé láyè kó dúró ire o.
Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn olóyè Láàjì Abbas, ìwọ pápá ìwọ lòlọ, asọ̀tàn lóye ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́, odò ògùn ẹ̀ kò mú ẹ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́, odò ògùn ẹ̀ kò mú ẹ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.